Ẹ wò láti yàtọ̀ kò sílẹ̀, ilé Ìjẹ̀bú kan wà bẹ́ẹ̀, wọ́n ṣe fàájì bẹ́ẹ̀, ibẹ̀ gangan ló wà, wọ́n máa rí wọn báyìí.
Ìyẹn ẹ̀gbọ́n tèmi nílé Ìjẹ̀bú.
Ibẹ̀ gangan ló wà, ibẹ̀ gangan ló wà.
Tó bá tẹ̀ lówó báyìí, ní délé. Á máa lọ mú tí oníjẹ̀bú ní àbí tó ṣe pé ń bẹ tó bá mi bá sọ̀rọ̀.
Nílé oníjẹ̀bú ẹ̀gbọ́n tèmi.
Ẹ wo iṣẹ́ tí ẹ nìṣó, ẹ tí ẹ nìṣó, ẹ nìṣó, ẹ nìṣó.
Ní bàbá jẹ̀rù tó bá ti wá ló wá, àti ti rẹ́wó sí ẹni ò ta ìjẹ. Èèyàn tí ó jẹ́ òkú gbowó láéláéláé, èèyàn tí ó jẹ́ òkú gbowó láéláé. Ẹ wo kò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run yìí láyò. Olókèlè bàbá láàyè tó pé o. Ẹ̀yin lèèyàn bá bò lè ní ọjà. Àfàìlà ọjọ́ gbọ́dọ̀ bá làǹkà máa là ó. Kí ẹ tó ń yẹ ẹyẹlé, kí a tó yẹ wá kalẹ̀, ẹni tètè lọ fọ́sẹ̀ ó dájú. Wàhálà òsì kò ní bàjẹ́.
Ó bá jẹ́ ti Ọlọ́run.
Lókè lókè la máa máa lọ.
Àdúrà tí wọ́n máa gbà níbi káwa náà jẹ́wọ́.
Ẹ wo ìjọba òkèlè bàbá láàmì, àwọn ọmọ ló tiẹ̀ máa wò ó bẹ́ẹ̀ gbogbo lé o. Ṣèbí lókè lókè la máa máa lọ. Ẹ̀gẹ̀ tí lọ́lọ́ lẹ́yìn mi, màá pè ń jẹ lọ o. Ẹ̀tí lọ́lọ́ lẹ́yìn mi, màá pè ń jẹ lọ o. Ìjọba òkèlè bàbá olóyè gbogbo lé o. Ẹ bá tọ́jú máa dọ́kítọ̀ dáadáa. Yóò tẹ̀yìn wáyé tí lámì. Ẹ wo ẹni kété lọ bọ́ jẹ́. Bàjábalẹ̀ ní ilẹ̀ ìyá pọ̀pọ̀ bá bẹ bẹ bí bó bọ̀ bú. Bá bẹ bẹ bí bó bọ̀ bú. Oya state and capital happy house. Àdàmọ́ ayò láyè àpapọ̀ wíyó wíyó báwo sí báwo sí yóò bẹ̀rẹ̀ máa dúdú mi kó sì bàkàlà bá.
Ìyá wọlé. Ẹ White Calabar, àdúrà tí wọn náà máa gbà ní pé káwa náà jẹ́wọ́ làwa fi lè promote ẹ̀. Tí a bá jẹ́wọ́, wàá mú bẹ́ẹ̀sì kú ládùúgbò ni. A lè ráyè gbé ọ lọ kí lọ sí ibi kọ́ ọmọ náà sí o.
Jẹ́wọ́ náà ni ẹ máa jẹ́wọ́, máa jẹ́wọ́. Ẹ ó ti dọ́rọ́ kẹ́ jẹ́wọ́, ó ti dọ́rọ́ kẹ́ jẹ́wọ́. Ẹ bá ti jẹ́wọ́, ojúmọ́ kò ní mọ́ kó má jẹ́wọ́. Alátọ̀ọ́lá tó kọ́ fún mi.
Wèrè ní bàbá yìí o, olùtọ́ ní nọ́mbà. Wèrè ni olùtọ́ ní nọ́mbà. Ẹ̀hẹ́, èló ló kí ló ṣẹlẹ̀?
Ọmọ ológo gbéra nìyẹn.
Kí ni wọ́n wá débi? Ṣé wọ́n náà ti ta bàbá Ìjẹ̀bú?
Wọ́n wí bẹ́ẹ̀ mo bá bẹ́ẹ̀.
Wọ́n wí pé mo ti ya wèrè nù.
Ará ayé ní mọ̀lámọ̀ òdì. Wèrè lára àtà ń pè bọ̀dá mi. Wọ́n sì mọ̀ di pé ẹ yóò di toníwèrè. Ó ló jẹ́ kí tètè wá tí ìyá mi fi rán mi wá.
Ajá. Ṣé nǹkan tó ń sọ fún mi ní ìsinmi pé mo ti ya wèrè? Mo ti gba náà nù o.
Gidi.
Mo ti gba náà. Orí tiẹ̀ ò pé. Ìwọ ṣé wọ́n ló lọ mú?
Èmi mo mú wá.
Àbọ̀ wa bá lọ̀rọ̀ tiẹ̀ níwọ̀ kan tílẹ̀ dàbí omi ẹkún yìí. Èmi ni ìwọ lọ mú yàn. Ta ni ló ń bẹ̀rẹ̀?
Kí ló fẹ́ wọlé yìí? Ọkọ àti àwọn tó ṣó fún ìdẹ́ ìbò yín.
Mo rò kórìí tiẹ̀ ò pé.
Wọ́n jẹ́ kó rí ẹ fẹ́ràn kórìí mi ò pé o.
Wọ́n ṣàmọ̀ wọ́n máa wò ó.
Ẹ má jẹ́ kí n wò, ẹ má jẹ́ kí n wò rárá.
Láti lè mo ní kó o dáadáa mi. Kó o dáadáa mi, oníṣẹ́ tí ìyá mi fi rán mi sí i.
Orí ẹ̀yin méjèèjì o.
Àwọn máa gbọ́, ṣé wọ́n gbọ́ o?
Ẹ̀yin méjèèjì ṣe wò láìsí sídìí.
Ojú ìgò kí ló ṣẹlẹ̀?
Wọ́n ń pè é.
Ẹjọ́ ẹjọ́
Ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó.
Ìyá ni wúrà iyebíye
Tí a kò lè fowó ra.
Ṣé tí ok tí. Ìyá ni wúrà iyebíye tí kò lè fowó rà.
Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó ra. Ó lóyún mi fóṣù 9, ó pọ́n mi fọ́dún 3.
Ó lóyún mi fóṣù 9, ó pọ́n mi fọ́dún 3.
Ìyá wúrà iyebíye tí a kò lè fowó ra.
Ìyá ni wúrà iyebíye tí kò lè fowó rà.
Ah, màámi, lágbára Ọlọ́run. Ah, màámi máa jìyà lórí wa. Gbogbo wàhálà yín lórí wa wàhálà kò ní já sásán lágbára Ọlọ́run. Gbogbo wàhálà tẹ́ ti ṣe lórí wa, ẹ máa jèrè ẹ, tẹ́ máa fẹ̀yìntì báyìí, tẹ́ máa jẹ wọn mọ́ lágbára Ọlọ́run.
Orí màámi, ṣe rí mo ṣe wà, mo máa kọ́lé fún yín ní Lẹ́kì, mo máa tún kọ́lé fún yín ní VI. Ṣé wá rí màá wá ra àwọn mọ́tò fún yín tí ọlá yẹn bá dé.
Ẹ jọ̀ọ́, ó ti tó. Ah, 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 ah. Kí ló dé? Ó ti selfish jù. Ṣé ìwọ nìkan ló lè ra mọ́tò fún wọn ni? Àbí ìwọ nìkan ló lè kọ́lé fún wọn? Èmi ńkọ́? Màámi, ẹ má dá lóhùn. Ó máa ṣe tiẹ̀, èmi náà máa ṣe tèmi. Ṣé rí plan tèmi ní fún yín? Ó superb bàjẹ́. Gbogbo èyí tí wọ́n ń sọ yẹn, ìwọ máa worry, jẹ́ kó délẹ̀ tán.
Ṣé o mọ̀ pọ́kùnrin lèmi?
Nígbà yẹn ńkọ́?
Jọ̀ọ́ torí Ọlọ́run nígbà yẹn ńkọ́.
Eh.
Màámi, máa surprise ẹ lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí gbogbo ìlérí wa kó wá sí ìmúṣẹ lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín. Ẹ ṣeun ẹ̀yin ọkọ mi. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbogbo ayé tẹ̀sìn ò wá jẹ. Tí ẹ̀sìn ò jẹ, èrò díẹ̀ máa jẹ o.
Àmín o, àmín, àmín.
Ẹ là, ẹ lu, ayé á pòkìkí yín sí rere.
Àmín màámi, àmín.
Ayé á gbúròó yín sí rere pé àwọn ọmọ mi. Bó ṣe máa rí fún yín gẹ́lẹ́ nù. Ẹ ṣé mo dúpẹ́. Ṣé wá rí o? Kẹ̀mí rò pé ẹnìkan lẹ mo rí kọ o. Torí orí tá a fi ṣèwé, orí òun ò kú òlọ́run o. Èmi náà wàá kọrin fún yín.
Màámi, màámi.
Ọkọ mi. Èmi ni ó jèrè ọmọ mi o. Èmi ni ó jèrè ọmọ mi.
Ìwọ mọ̀ jó, ìwọ kẹ̀.
Èmi ni ó jèrè ọmọ mi o. Èmi ni ó jèrè ọmọ mi.
Ìwọ mọ̀ jó, ìwọ kẹ̀.
Èmi ni ó jèrè ọmọ mi o. Èmi ni ó jèrè ọmọ mi. Ẹni ṣẹ́gun sí sóhun ló ń jẹ́ ọbẹ̀ o. Ẹni jọlúbọ́ sóhun ló ń jẹ́ ọkà.
Olùkóhùn màámi dùn.
Èmi ni ó jèrè ọmọ mi.
Ẹ kújọ́ mẹ́ta àǹtí mi.
Ọjọ́ mẹ́ta ni. Tí ò sí nǹkan kan, a máa réwù rẹ lọ́sàn-án láti ẹ̀ máa ká tó máa bọ́rọ̀ lọ mú mi tútù.
Ẹ wo ọ̀rọ̀ mi kọ́ àǹtí mi.
Kí ló dé?
Ẹ wo àǹtí mi, Káyọ̀dé ọmọ yín, ó ti ṣe ìdánwò ìwé gíga, ó sì ti yege, wọ́n ti mú un.
Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun.
Ọlọ́run ṣe ń lóòótọ́, àmọ́ kò sówó kankan.
Wọ́n lọ.
Báyìí ní ìsìn bọ́n ṣe mú yìí, owó tí ó fi wọlé, tí ó san wọlé àti ìní. Ilé ibi tí ó gbé lọ́hùn kò sówó. Gbogbo tí ó rà kò sówó kankan. Tí ẹsẹ̀ wá rí yìí wọ̀n ní èjì ilé tí ọkọ mi fi mí sílẹ̀ sí, láńlọ́ọ̀dù tí ń dà wá láàmú àti jẹ́wọ́ kalẹ̀. Owó oṣù 6 gẹ́gẹ́ ti wà nílẹ̀ báyìí tí bàbá ti ń pè mí. Ó fẹ́ pè mí pa lórí aago kí n mówó wá, bíbẹ̀ kọ́ kí n fi lé òun lẹ̀. Ìyí wọn kan, gbogbo àdúgbò wa pátápátá mo ti do ní gbèsè. Gbogbo ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ráńjẹ àwìn torí ọmọ òun kán lè róúnjẹ jẹ, àǹtí mi ó ti sú mi. Aṣọ tẹ́ rí, ó bà sí rí ara ni. Kò sí nǹkan kan lọ́wọ́ mi. Àtijẹ àti mú ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀ràn ni. Yìí ni mo wá rò pé iye kan alábàáwọn ò ju mẹ́ta náà lọ.
Ọlọ́run ó ṣe. Bẹ́ẹ̀ ni.
Mo sì lẹ́lòmíì tí wọ́n tún fọ́rọ̀ yìí lọ tí mo tún lè ké bá.
Àbẹ̀ní tí ọba tó ẹ láṣìírí.
Mo á rò títí tí mo ní ó dà pé téèyàn bá ní náà lèèyàn padà ní. Ilẹ̀ tẹ́ ń bá mi mójútó. Ó sàn kí n tà á o. Kí n fẹ́ kan tá lẹ́hún. N rò wọlé ìwé Káyọ̀dé yọ ń bẹ̀. Owó láńlọ́ọ̀dù náà yọ. Gbèsè kọ̀ọ̀kan tí mo jẹ ládùúgbò ń wọ́n san. Ètò bá sì kù ń bẹ̀, á fi ṣe tó bá ká. Ìdí nu tí mo wá bá yín àǹtí mi. Torí kò sọ́nà kankan tí mo lè gbà mọ́ báyìí.
Ìyá Káyọ̀dé, èmi ọba gbọ́ lámọ̀ràn kan pé ilẹ̀ ká kọ́kọ́ fi ìyún lẹ̀ náà. Ó kúkú da aládùúgbò. Ó sì ẹni ọ̀yà tọrọ ẹni ọ̀yà kọ́bọ̀ tọmọ rẹ̀ ó fi wọlé ìwé. Mo rò ó ní o pé gbogbo orú ilé tó wà nínú ilẹ̀ yẹn lórí ilẹ̀ wọn, gbogbo wọn ti sanwó, wọn ò sì tí ì lò ó débì kan. Gbogbo àwọn olóúnjẹ tó wà lọ́ọ̀kan bàbá ti wọlé, wọ́n ṣẹ̀ sanwó ni o. Àwọn ọlọ́kọ̀ tí wọ́n ń páàkì ibẹ̀ bẹ́ẹ̀ làwọn náà fún mi lọ́dún 3 péré. Ká tó ṣẹ́jú pé báyìí ká tó là ọdún 3 ti pé pápápá ni bí àwọn bàbá aṣọ fún mi ní yọ̀ǹda.
Àǹtí mi, àǹtí mi, tí àpẹẹrẹ tó bá mọ ni tó bá tún ṣe ni, kò sóko mi ti ń pè bí ọ̀sán láìda. Tọ́lá ẹ̀ mọ̀ mi, ẹ sì rí mi tán. Nígbà tó ń bẹ lọ́wọ́ ọkọ mi, ṣé mo yọ yín lẹ́nu ni? Ó dàbí pé kálukú ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ báyìí. Kálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ torí ẹ fẹ́ fi mí ṣẹ̀sín ni. Ìgbà tí mo nílẹ̀ tẹ́ ní kí n má ta, kí n fi lọ́dún mẹ́ta, ọdún mẹ́ta, ọdún mẹ́ta kọ́ oṣù 8 ni.
Ó yẹ kó mẹ́gba lọ́wọ́ ńgbà tó ń bọ̀. Mo sọ ẹ́ di pàtàkì, èmi ọmọ pé ó ti di káwọn tí ń jábẹ̀. Ìgbà mélòó sọmọ pé méjì ní ọdún 2 ní á wàá fi ẹyọ kan ó jẹ mẹ́ta pápápá ni.
Ọdún mẹ́ta, ọdún mẹ́ta, èmi kọ́ lẹ̀ ń bá sọ, ọdún mẹ́ta kọ́ oṣù 8 ni. Ẹ wà àǹtí mi, màá ta lẹ̀ mi o. Èmi ni mo ní kèsè ilẹ̀ ní bí ọ̀tá lọ́wọ́ yóò lọ́wọ́ yín rà á. Màá ta lẹ̀ mi, ẹ fi sílẹ̀.
Ìyá Káyọ̀dé, Ìyá Káyọ̀dé, ẹ gbà mí. Abẹ́rẹ́ bó ṣe ń lanu gbàgà bí àṣìrò àgádágodo. Èmi ò burú, àgbà ní rárá àgbà sí, wọ́n sì tún wá bọ̀. Ò burú, Ọlọ́run ó fún ẹ ṣe. Èmi yóò mọ̀ wá da lábùkù.
Tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti ṣohun gbogbo, ìwọ ló tó bàbá. Ìwọ ló tó.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o. Bàbá sọ gbólóhùn kan ní ìsìn wọn ni ó tún dé o, ó tún dé, ó rò mọ́, ó lè mọ́, ó burú jù. Ẹ dákun, ta ló ní kí n pọnmi fún o? Ta ló sọ mí di ẹrú ìyálà ìyá bàbá ńlá bàbá ń tọ̀hún o? Tó ní kí n máa pọnmi fún un. Ẹ tún rí, mo ti wá rọ́bà yìí títí inú ilé o, wọ́n mú rọ́bà mi, wọ́n èbo mi, wọ́n tún fi bẹ̀. Wọ́n ò dá padà síbi wọ́n ti mú. Ṣé ti rí báyìí? Olórí burúkú ló ń tàn wó. Ta lẹni tó lọ mi gan? Ta ni ọ̀fẹ́ sóríire? Àbọ̀fẹ́ bàjẹ́ fún tọ̀hún. Ẹ̀yin ẹ dákun ìyá aláta. Ṣé ilẹ̀ bomi hàn?
Màmá mi ìbomi yìí, kò sí nǹkan tí mo fẹ́ fomi yín ṣe. Mi ì bù.
Nígbà tó ti wá bomi mi tó dé bomi mi tó dé bomi mi. Nígbà mo wá ń sọ̀rọ̀, kò sí èsì tó lè sọ pé à ìyá o, ẹ̀wọ̀n ọ̀rẹ́ ni tó bomi o, kì í sì ṣe mo. Ọwá ń wò gbùdùkú. Ọwá dákẹ́, òun wò mí, òun fi mí lọ ta. Ilé o, ìyá ọlọ́bẹ̀.
Ìgbà tí mi ìbomi yín, torí ẹ̀mí ṣe ní ẹ̀rùn ọ̀rọ̀ láti sọ.
Olórí burúkú lẹni ó bomi ìṣẹ́. Ó tàn fẹ́ ṣe èrè. Ó fẹ́ ṣe èrè wọgbó. Tó bá yẹ wọn níyà wọn bẹ̀rẹ̀, àbúrò ó tàn fẹ́ ṣòfò ni. Ṣé ilẹ̀ bomi torí ẹ̀ ń wò mẹ́jọ mọ́? Àbọ̀ ẹ fẹ́ ṣòfò pọ̀ ni.
Ọlọ́run àdọ́mọ ẹ̀sìn ìwọ náà ti mọ̀ ọ̀rọ̀ àyà yìí. Wá fèsì o, bí ata ẹ̀ kò lè ṣe ní ilé báyìí.
Ẹ àgbà mi. Wọ́n tún lórí láyà, wọ́n tún mú rọ́bà mi.
Ó ti gbọ́.
Èmi tún wá rọ́bà káàkiri inú ilé.
Àní o gbé
Wọ́n sọra wọn di wèrè.
ṣé o ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ ni?
Àṣé olórí burúkú.
Já lọ.
Wọ́n dúdú wọn ò ní gbà ṣe olórí ibú. Ẹ mà ṣàánú mi. Àbọ̀ lórí burúkú tí ó fẹ́ ṣàǹfààní wo ló lomi mi sẹ́. Kí ló dé?
Ẹ jọ Sàláwà.
Ta ló ní máa ṣerú ìyá láyà àwọn tí ń bomi mi sẹ́?
Sàláwà Àbẹ̀ní wo ló wọ stúdíò tí ń ṣe rẹ́kọ̀dù ètò yìí náà?
Àlùbọ̀ ni kókó pàkó mọ̀ràn ẹnu dídì lẹ́ẹ̀kẹ́ dídì àyà. Njóná jóná lẹ́kùn lè rùn mọ́ ẹ̀. Ọ̀ fọṣọ fọṣọ kó pàlà díẹ̀ kó lódò olórí burúkú.
Ẹ jọ gbogbo eléyìí tẹ̀ ṣe ẹ̀ ń sọ̀fọ̀ ní abẹ́ ìkíyàn.
Kí ló là ọ́ lẹ́nu?
Ẹ ti ṣe rẹ́kọ̀dù èpè oríṣiríṣi, kò sí èpè tẹ̀ ṣe tán. Òwò lómi ẹ̀fọ́ ṣe, òwò ní kíní kan ṣe. Kí ló ṣẹlẹ̀?
Olórí ìbò ó ti pẹ́ tó ti ń ṣe. Sẹ́mi pẹ̀lú ẹ̀ máa ṣẹgbẹ́ ni? Àbí èèyàn máa sọ fún gbẹ̀gbẹ̀ kó gbé tọ̀ fún ẹ nítorí wípé ẹ gbalẹ̀ lọ́wọ́ mi kí n má sọ̀rọ̀ mọ́.
Ẹ lè sọ̀rọ̀.
Olórí burúkú nǹkan lọ́rẹ́ mi lómi.
Sẹ́ẹ̀rì, mo respect yín gan o. Eléyìí tí gbogbo èèyàn bẹ̀rù yín nulẹ̀, èmi ò bẹ̀rù yín o. Tí àwọn kẹ́yìn àti kíní yóò ga jura yín lọ. Tí n bá sọ yín sí ìgbà yín dè yín pamọ́ bẹ́ẹ̀.
Ẹ wá sọ mi sí èmi.
Kí ló wà mí pé à kéèyàn kàn bu omi ike mélòó?
Èmi ní èmi ní wá.
Sẹ́fẹ́ létí ro ata fún mi ní ẹ̀mọ̀ gbà mí kẹ̀. Lálọ́ọ̀dún ọmọ ìyá wèrè kẹ́.
Èmi ní jẹ́
Èmi mọ̀ lẹ́fà ta lé kiri kẹ́.
èmi ní mo yà wẹ̀rẹ̀.
Ẹ mọ̀ gbà mí ara lé. Kí lè ṣé orí mi fẹ́ burú sọ́fẹ́ ṣe bẹ̀ ni?
Orí ẹ̀ fẹ́ burú.
Sẹ́fẹ́ lé mi ti ro ata ni?
Bọ́ bá dúró owó lè ọ̀.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ jọ.
Ẹlẹ́nu pínpín yìí kẹ̀.
Ẹ mọ̀ nǹkan tó jẹ́ pín kínní. Ẹnu mi pín kì bí àmàlà ti jẹ́ ta nìyẹn. Ẹnu mi pín kì. Ah, mo dáràn. Sẹ́ẹ̀rí ká ní ẹsẹ̀ interview fún mi tá bá sọ pé ẹ̀yin lẹ́ni lé. Ṣé mi ò gbà yín lọ́wọ́ yín ni? Ẹ̀yin tẹ́ yàtọ̀ sọ́mọ orogun yìí. Ṣé ẹ
Àbíkórí ẹ̀ fẹ́ burú tán yẹn.
mọ̀ wò yá mọ̀ wò. Ṣé ẹ̀yin lẹ́ láta àbáta láta ni?
Má bí mi, àtẹni ọ̀la ta àtiwọ́, orí ibú ló fẹ́ ṣe.
Ẹ̀fọ́ lè fẹ́ fi ṣe ní àbí? Àbẹ́jà kíká. Ẹ ní kú rí ẹ̀yin ìyá yìí.
Olóṣù. Bẹ́ẹ̀ mọ̀ ọ̀gá nábì yẹ ẹ̀ ni. Àjọ wà bẹ́ẹ̀ ọmọkùnrin yìí sì tọ́jà mi. Ó sì fẹ́ kẹ́rọ̀rọ̀ mi lù kò burú. Bí kú ló lóko ni o, bí tàkúté ni. Wọn tiẹ̀ ní wọlé pẹ̀lú ẹ̀. Tọrọ inú ń bí mi, bí bá lè lọ ka mọ́ yàrá, nǹkan mi ò ṣẹlẹ̀. Àṣé olórí burúkú ẹlẹ́ẹ̀kẹjọ tó jó tó bí ẹ̀kẹ́ abímọ. Abẹ̀kẹ́ rogodo bí yarí ní alárédè.
Ìwọ kankan ló yẹ kí wọ́n sọ fún pé one on one ègé me and you.
Wàláyé o ti ṣe
Ìrọ̀jọ́
Gba ojú ẹlẹ́gba lọ. Sọrí àná. Àbájẹ́lẹ̀ 1,000. Two something. 240. Two 40. 240 ló kọ́ lọ. Ẹ ìwọ sílẹ̀. Bébí ẹ ìwọ ìwọ àti tèmi. Ìwọ ló ráyè tó dáadáa. Bàbá ìjẹ́pọ̀ ti jẹ gbèsè. Ṣé orí ẹsẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ gbèsè? Ṣé gbogbo orin ajílẹ̀ jẹ? Tọ́ba ń gbọ́, kòtò rẹ̀ o, ẹ wo gbèsè ayé. Gbèsè rẹ̀ o, ẹ wo gbèsè. Ẹ ti jẹ gbèsè, orí ẹ ti dàrú ọ̀kan tí kò ẹ dàbí kẹ́ẹ̀dì kọ́lì àbúrò èèyàn. Mo ti kó lápútọ̀pù ní lọ.
Ẹlẹ́kọ̀ọ́ mọ́ kó lọ gbèsè ní gbèsè. Gbèsè rẹ̀ gbèsè.
Máa wo kú wèrè, ó dàbí kẹ́ẹ̀dì kọ́lì. Èmi ní ayọ̀mọ̀ kọ́mọdé nù ọmọ. Ìyá máa lọ. Ká máa lọ támínà yìí. Èmi ká máa lọ.
Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó.
Ṣé mo kó ṣe ni? Ṣé púpọ̀ kì í ṣayé bóyá ṣayé lánàá ni? Mo pè é lórí fóònù, ó ní òun bọ̀. Mo ní ṣé òun bọ̀ oṣù ọ̀, ó ní pé òun bọ̀. Mo tún text ẹ, ó ní pé kí n dúró. Orí dúró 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 títí títí ni mo wà tí mo fi gbàgbé sùn lọ. Tó dẹ̀ mọ̀ pé party yẹn á ní láti lọ lánàá. Wáì tó wá fọkọ̀, ó ní ìdẹ̀nà.
Owó jẹ́ kí ní sùúrù. Ẹni tí yóò rí ni ò kí ń bínú sí Mo máa ń gbọ́ pé wọ́n ní gìgìrísẹ̀ òbí òun ni paradise ọmọ wà.
Òun náà lèmi náà ṣe wá.
Ní ìtó túmọ̀ sí pé àtẹ́lẹsẹ̀ òbí òun ni àlùjọ́nà ọmọ wà.
Ẹ bọ̀ gbogbo incantation tó pa yẹn, kí ni ìtumọ̀ ẹ̀? Kí ló fi papọ̀ mọ́ nǹkan tí mo sọ pé ó fuck up lánàá? Mo ń sọ gìgìrísẹ̀.
Àná tó ń sọ pé òun pè mí, òun text mi pé a níbi kan tá a fẹ́ lọ. Òun ṣe pé bí àpò ṣàmọ̀ pé mi náà ti plan fún un.
Ẹ̀hẹ́n, kí wàá lóde tó wá fuck up?
Wọ́n sì ló pè mí nígbà pé wọ́n travel, tó wọ́n pè mí pé àwọn tí ń bọ̀. Pé ebi dẹ̀ ń pa àwọn kí báwọn get nǹkan kan táwọn máa jẹ. So a dẹ̀ ní nǹkan kan nílé, so I need to just rush to the market kí n kàn get àwọn nǹkan kan, food stuff díẹ̀díẹ̀ kan sílé. If not, àfihàn tí màá fi disappoint ẹ̀ àtijọ́ plan ẹ̀ náà, ó dẹ̀ wọ́n pé mo láì party gan.
O ò ní àbúrò tó lè dáná fún mọ̀ sí ẹ̀. Ó wá fi wá jẹ́ pé ìtorí pé mọ́mísí ń bọ̀ láti travel pé kọ́ lè jẹun, ìwọ ṣe wá dúró ló ṣe wá ní ká má lọ sí party.
Rónkẹ́, àbúrò mi tí wọ́n sọ ìṣúná tí fọkùnrin ní ṣá.
Ẹ ọkùnrin ò ń ṣiṣẹ́ lé ni.
Obìnrin lèmi, iṣẹ́ mi ní, it's my duty. Ó lè expect mi kí n máa pe àbúrò mi pé kí wọ́n máa dáná, ọkùnrin ní náà.
Ẹ ṣe mọ̀ pé mi ò mọ̀ pọ́kùnrin àfi bóyá sọ fún mi pọ́kùnrin. A ní mo lè mọ̀ pé bàbá ẹ̀ ní àbóyè sọ fún mi sí. Gbèmí máa bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀ my dear friend. Èmi ò bínú. Nǹkan tí èmi fẹ́ yẹ kó yí ẹ ní pé ìwọ náà já ara ẹ̀. Má sọ̀rọ̀ ẹ̀ ní ẹ̀sìn sílé.
Mi ò ń ṣe ẹ̀sìn, ìwọ náà mọ̀ á. Wo mi kò wò múra mi náà. Wò múra mi. Mi ń ṣe ẹ̀sìn o. Mi ò kàn lè fún mi sí ìṣeré. Bí wọ́n ṣe pè mí yẹn, mo ní láti dá wọn lóhùn.
Ìyá mọ́ sí.
Tí wọ́n bá pè mí lẹ́ẹ̀kan, máa dá wọn lóhùn lẹ́ẹ̀mẹwàá. Nínú ìyà tí mo sì mi jẹ lórí wa. Ìyá wa jìyà lórí wa púpọ̀. Mo ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, má bínú.
Ìyá tèmi ò jìyà, èmi jábọ́ látọ̀run ní èmi ìyá ni.
Má bínú.
Ṣe láìbẹ̀, ṣe láìbẹ̀ lọ́pọ̀ ta.
Pàtí sì
Kàtí mi ti fẹ́ wá sọ yìí. Ẹ̀yin ọmọ ìjà àpọ́mọbìnrin tiẹ̀. Yorùbá dáadáa wo nu. Tí wọ́n lọ fowó oúnjẹ lẹ́yìn. Bá lè fẹ́ kó tí wọ́n ní ká máa mi òògùn ká sí ẹ̀fọ́. Tí wọ́n ní wọn lókèrè mẹ́ta tó lọ pé kò yọ. Tó ní lórí burúkú ní ọ̀nà. Orin ẹwà kò wéye. Mélòó lẹ́nu èmi gan?
Má fi sẹ́nu.
Wọ́n fi sẹ́nu. Ẹ má fi sẹ́nu. Ṣé ẹnu ẹgbẹ́ ni? Nga. Gbà yẹn o, tún béèrè mi, tó ní wèrè ní ọ̀nà. Bẹ́ẹ̀ mi sẹ́nu lókèrè kan ìwọ náà lò.
Bá mi mú.
Yẹn tó bá mú yàn. Ṣé mo ní kó bàwẹ̀ ní? Àbúrò àtàwọn olórí tó kù wọlé lẹ́yìn sí. Ọtún ẹ̀ gbà. Gbà o, gbà kó jẹ́ tán o, gbà kó jẹ́ tán. Gbà. Ṣé gbogbo lọ́nà fún tiẹ̀? Ṣé gbogbo lọ́nà fún tiẹ̀ ni? Ọ̀jà lákòókò jẹ́lẹ̀kì, ẹyọ kan mo sì lù. Àìmọ̀ tó bá gbẹ́lẹ̀ kẹta sẹ́nu tó ní kí n má gbé sẹ́nu. Kí ni? Kò mọ̀ dá kéèyàn sí ọ̀rẹ́. Gbà o, gbà o, jẹ́ kọ́ jẹ́. Ìwọ bá wọn rí o, Má wọrí o, nǹkan tá a jọ ṣe ojoojúmọ́ wa ni o.
Mo fẹ́ jẹun.
Ọbẹ̀ jẹun. Sọ̀rọ̀ bóyá ẹran yìí. Wèé abẹ́rẹ́ mélòó náà fi wọn kọ́ ọbẹ̀ jẹun. Bí ẹran méjì péré náà ló ń wá. Ọbẹ̀ jẹ ọ̀kan kí bọ́ mẹ́ran.
Bá mi mú ẹran.
Máa wò ó tiẹ̀ wá. Ọbẹ̀ jẹran ni o. Olùsí jẹran o.
Ẹ bá fún jẹ mọ́ náà, ẹ bá máa fún yàpò ní nǹkan.
Ọ̀dẹ̀ ni ọ́. Olùsí ọ̀sìn wọn àǹkárá.
Ṣé ń ṣeré ni?
Irọ́. Àìkú tó gbélé ọ̀rọ̀ pé mo jẹ́rìí mi ni o.
Ta ló wá jẹ?
O ẹ̀ àǹkárá ni.
Àǹkárá.
Ẹ.
Ṣé àǹkárá lẹ?
Ngbà jẹ́ bó ṣe wù ọ́.
Èmi ló máa ń fi kíní sí àbọ̀ ṣe inú àpò aṣọ.
Sọ bá mi sá. Àbí wọ́n lè lé ìmọ̀ gbà. Èmi mọ̀ láì ké. Nígbà tẹ́mi àti yẹn jọ sọ̀rọ̀ tó lè fi pa ọ̀sẹ̀ tèmi mi pa ni.
Ẹ jẹun náà, ẹ má ju kíní sáwọn ẹ sọmọ kékeré.
Ngbà.
Ẹ stop náà.
Ngbà. Ngbà. Ṣé kí n jẹ́ sí táwọ́táwọ́?
Ẹ gbà mí, ẹ gbà mí.
Kúkú gbàgbọ́ bẹ̀. Gbàgbọ́ bẹ̀.
Alájẹ gbà mí wọ́n.
Sọ olórí burúkú ni ọ ni. Gbàgbọ́ bẹ̀. Ẹ ngbà. Orin ẹran méjì náà fi sí o. Ẹyọ kan lórí jẹ bẹ́ẹ̀ o. Sẹ́mi ò ní jẹ́ra ni. Ngbà. Olórí burúkú ọwọ́ rẹ̀ jẹ yẹn. Ń máa ń jẹ. Òfin ti tán o. Tọ́ á bèrè oúnjẹ tí bá fún ọ́n gbàjú.
Orí ọ̀pẹ̀rẹ̀ orí àparò ìlò ìdí ó yẹ kí kí ti pẹ̀jù báyìí. Òun sì mú díẹ̀ lónìí o.
Màmá, wọ́n ní ẹjọ́ ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹnìkan lọ́pọ̀ mi bá jà láàárọ̀, ẹ jọ̀ọ́ torí ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi torí Ọlọ́run, má tọ́ mi bọ̀, má tọ́ mi bọ̀ pọ̀ sàn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Alẹ́ yìí ló bá jà màmá. Ẹ̀wọ̀n látàwọn ló ti ń jẹun tó yẹ jẹ báyìí ló ti papọ̀. Ẹ̀jẹ̀ nìkan ló bá jà nínú ilé yìí, kí ló dé màmá torí Ọlọ́run. Torí Ọlọ́run màmá ẹ̀jẹ̀ ṣàánú mi ọmọ kékeré ara mi. Kò dé.
Ọmọ pẹlẹgbẹ lọkọ rẹ. Táwọn kan ní ọmọ pé àwọn ẹgbẹ́ rẹ̀ máa fi sínú.
Ẹlẹgbẹ́ kà.
Òkèlè inú àpò òun làwọn ẹgbẹ́ rẹ̀ fẹ́ jẹ. Nígbà wá ṣẹnu pẹ́ẹ́pẹ́ bí à ń fẹsẹ̀ sẹ̀ kó kéne. Tọ́wọ́ bá mi tọ́ bẹ́ gìjà bí ẹ̀yìn ọ̀bọ tó sọ̀ lórí igi. Tí ọ̀rọ̀ wà mí lára ọkọ rẹ ni àbí sọ̀ lẹ́nu rádaràdà orí ibú òní. Àwọn ẹgbẹ́ béèrè ta.
Màmá ti pa mí. Màmá ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Màmá ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ wo ọmọ tó màmá. Ẹ̀dá ló máa gbà mí bẹ́ẹ̀ torí Ọlọ́run. Màmá! Màmá! Mo ti jẹ́ ara ilé ẹ̀dẹ̀ wá bá mi dá sọ̀rọ̀ torí Ọlọ́run. Màmá! Màmá!
Ẹ ó dé. Kí ló ṣẹlẹ̀?
Ẹ màmá ni ọkọ mi ló mú kí ló bá màmá já láàárọ̀ yìí.
Ẹ̀hẹ́.
Wọ́n sọ oúnjẹ tán.
Ẹ.
Kò tó yẹ kó fún oúnjẹ sẹ́nu.
Ẹ.
Àpò ló tó oúnjẹ bọ̀.
Àpò ń bọ̀ lọ́wọ́.
Ó wà nílé.
Ó wà nílé. Ó yá nìṣó, nìṣó nílé, nìṣó nílé.
Ó wà nílé.
Ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó.
Àpò bò ó.
Tí mò ń sọ náà rèé. Sẹ́ẹ̀rí gbogbo tó wà níbí, ẹ bá ti kówó wá ìsinsìn ni wọ́n kẹrù. Sẹ́ẹ̀rí bó ṣe tóbi tó yìí, kódà bẹ́ẹ̀ fẹ́ gbé máṣàn mẹ́rin kalẹ̀ ńbẹ̀ déédéé ni. Ìjọba ti jẹ́.
Madam, ẹ rí àtúgbò ilẹ̀ lóòótọ́, àìkú wà bẹ́ẹ̀, ilẹ̀ dà, àmọ́ irú tẹ̀sán yẹn kọ́ fún wa lọ́dọ̀ tèmi máa fún ní 10 million.
Sẹ́ẹ̀rí ibi tí ẹ wà yìí, ẹ̀yin náà rí pé ilẹ̀ tó tẹ́jú ni. Kódà bẹ́ẹ̀ yọ kọ̀ máṣàn mẹ́rin sórí ẹ̀ yọ gbà á. Kìí sì ṣẹnu gbó ilé ní lọ́tún lọ́sì, ohun èèyàn lẹ́ ń gbọ́hùn. Kódà 12 million ládé nǹkan mo fẹ́ tà lọ́kàn ara tèmi, 12 million yẹn fún mi.
Madam, madam, inú pé igbó wà bẹ́ẹ̀ kó sì bẹ́ẹ̀, ìyẹn kọ́ ní issue. Ẹ bá máa kọ́lé ìtọ́sìn lápapọ̀ tán, ká tó níyàn tó máa gbà ìṣòro ni. Ṣẹ́rú gan tó tún wà lé ilẹ̀ ìwò yìí, gbogbo ọ̀la máa fún lówó kọ́ lọ wálé gbà. Ká tó ìjọba fẹ́ develop bí, so ẹ wò ẹ má ká wulẹ̀ máa fa ọ̀rọ̀ gùn, máa fún yín ní 11 million.
11 million yẹn kéré, ẹ wo bí ṣe rí náà, ibi yìí wà pa. 12 million yẹn ni ẹ fún mi.
Ó ń ṣe wípé bóyá àwa náà àmọ́ nípa àgbẹ̀rẹ̀ ṣe pé agbára wọn kò jẹ́ àbí nǹkan kan. Ẹ ti try fún wa máa ṣe àwọn ọmọ onílẹ̀ understand àwọn ọmọ onílẹ̀ a máa fún wọn lówó ìlú ń ṣe owó kékeré máa fún ìjọba wa try.
Ó dà, mo ti fara mọ́, àmọ́ ń gbò lẹ́wàá mú wa báyìí.
Madam, tó bá jẹ́ ọ̀túnla, ẹ wá sọ́fíìsì.
Ọ̀túnla. Ẹ̀wẹ̀ méjì ojú ọ̀túnla rẹ̀ torí mo ṣe wáyé mo ní ìdí owó gan-an ni.
Ẹ wo, tá a bá báyọ̀ dá májẹ̀mú àbí tá a bá ṣe àdéhùn fún yàn kò ní yẹ. Lóòótọ́ Ọlọ́run ló làdéhùn bọ̀ tí àdéhùn tá a bá ṣe kọ̀ fáwọn ẹ gbọ́.
Ìyá ń Káyọ̀dé.
Ẹ ká sọ ma. Ẹ ká sọ ma.
Ẹ ká sọ o. Ìyá Káyọ̀dé. Ó wí bẹ́ẹ̀ ò sì ṣe bẹ́ẹ̀. Wọ́n sọ fún mi náà. Ibà ti jọ sọ̀rọ̀ kúmọ́kúmọ́, a sì ti fò tẹ́lẹ̀.
Àǹtí mi, kí ló dé ń ṣe báyìí? Ṣé wọ́n máa lé ẹlẹ́nu rò lámùyẹ́ ẹ̀ ni? Ẹ̀fẹ́ mi mo nílẹ̀ ni mo sì ní mo fẹ́ tà á. Nǹkan mi yàtọ̀ sí nǹkan wa, ẹ jẹ́ ń ta nǹkan mi à, ẹ jẹ́ ń tà á.
Wọ́n mọ̀ pé ẹlẹ́nu rírìn lọ lámùyẹ́ lóòótọ́. Ṣùgbọ́n kò yẹ kírú mi bọ̀ sọ̀rọ̀ kọ́ má gbọ́. Wo ẹ wo gbogbo lé wà hàn. Wọn ò tí ì lówó wọn débì kan, wo ló ń jẹ lọ́ọ̀kan bẹ̀ wọn. Bẹ́ẹ̀ làwọn tó gbọ́kọ̀ ńlẹ̀ náà. Yé wọn lówó tán ní sùúrù.
Ẹ wo àǹtí mi, èmi ò fara mọ́, ẹ̀yin náà mọ tó ṣẹlẹ̀ o. Ẹ kò mo fẹ́ lówó yìí ni ẹ jẹ́ ń tà á, àbí bò wá ni ẹ jẹ́ ń ta nǹkan mi àbí.
Bàbá ní bẹ́ẹ̀ náà mo ti gba tiẹ̀ bọ̀ bá gbà tẹ̀. Ṣé àwọn tó fẹ́ ralẹ̀? Ẹ lè kọ́ ọ̀dà ìyá Káyọ̀dé.
Àmì máa.
Ó jàre.
Ẹ jọ mọ́mí, ṣé ẹ fẹ́ máa lọ ni? Ẹ má bínú, ẹ kí n bá yín wá. Má bínú máa ṣé ẹ bínú ni?
Ní ìbínú. Ìlú ìbọmọ náà. Wọ́n rìn
Màá padà bẹ̀rẹ̀ ọjọ́ yìí.
ọ̀dà ọ̀dà.
Ẹ ṣé gan ma, ẹ ṣé ma. Madam, ẹ jọ fọlọ́pẹ̀ yìí. Ṣé ẹ ṣọ́ kò sí ìṣù lórí rẹ̀? Ẹ ṣọ́.
Èmi ni mo ní ilẹ̀ yìí, kò sí wàhálà kankan tó lè bá mi fà. Ẹ fọkàn yín balẹ̀.
Ẹ wọ náà di tàn tí bá kówó lẹ̀ tí bá lọ gbé ṣùgbọ́n lórí ẹ̀ àtẹ̀yìn àtàwọn fámìlì mi.
Bí oṣù 2, ìkàlẹ̀ yín èèyàn, kí n ṣe sùúrù fún ọ, màá gba owó mi.
Ìyá Káyọ̀dé, ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù fún mi, ó kù díẹ̀ díẹ̀ ló kù, ìgbà tá a fi rọ́ṣẹ̀ méjì báyìí owó yín.
Gbogbo àdúgbò onígbèsè, àwọn onígbèsè, onígbèsè.
Ìyá Káyọ̀dé, ìyá Káyọ̀dé, mo ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ajé ni.
Màmá wa, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má bínú, wọn ń ṣìyàn bẹ́ẹ̀, wọn ń ṣìyàn bẹ́ẹ̀, má bínú.
Ẹ ṣe o.
Wọ́n jà lẹ́kẹ̀jì sọ́kọ̀ ni, ọlọ́fọ̀fọ́ àdúgbò sọ́kọ̀.
Àdébọ́jú ajé bẹ́ẹ̀ tájà gé jẹ báyìí.
Ó jẹ́ kí ó gé yàrá yẹ ẹ̀jẹ̀.
Báwo ṣe ń fẹjú báyìí, kìnìún ní ní ọ̀rọ̀ gé mi jẹ.
Tí bá rẹ́ lù ọ́, tí bá kọ́sì lọ lórí ikú olòṣì olófòfó, gbogbo ọ̀rọ̀
Kìnìún ẹ kó mẹ́jà yọ, ẹ kó mẹ́.
Káyọ̀dé, ìyá Káyọ̀dé, ìyá Káyọ̀dé, ẹ ṣe sùúrù fún mi, díẹ̀ lówó ìkù.
àdúgbò olòṣì olójú kòkòrò olè, wọn mọ tó kàn.
Àwọn èèyàn jèmi náà lówó ládùúgbò, mo rí gbà ní.
Èmi ò gbà, èmi ò gbà fún mi ní owó tèmi, fún mi lọ́wọ́ mi.
Má ṣe ìyá Káyọ̀dé.
Ìwọ ló tó.
Ọ̀rẹ́ ó máa kú iṣẹ́ o. Ajẹ́ tó aráyé jẹun o. Á dà fún ẹ. Wo bí tó ṣe rí lóbi ṣe yàn. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ pé kí wọ́n gbàlẹ̀ yín ni o. Ẹni tó bá túnlẹ̀ ṣe lè àtúnṣe o. Lórí iṣẹ́ tó ṣe yìí, ẹni tó bá ní kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ nìyẹn o. Nítorí
Ṣé ní gbogbo nǹkan tẹ̀ ń sọ látàrí gbogbo ẹ̀ lọ́lọ́run ti gbọ́. Ṣé ní tẹ́ bá tún ní pé kẹ́ tún máa sọ nǹkan mi, ẹ máa máa ṣe èpè. Ẹ wọlé lọ kí n gbálẹ̀, tí má dẹ̀ ti gbálẹ̀ tèmi náà wá nǹkan mi ṣe. So ẹ wọlé ẹ máa gbá
kọ̀kọ́rẹ́ kọ̀kọ́rẹ́ ọ̀yà wo tí omi ẹ̀ náà yọ káàkiri. Ẹ ṣeun ọmọ rẹ
Káyọ̀dé, Káyọ̀dé, kí ìyá tó sì wà. Bí ṣe ń bọ̀ ní tí mo rí tó gbá tó sì ní junction.
ẹ dókítà fún mi.
Tó sì
Ó ṣe kí ni?
tó gbá tó sì ní junction. Tó sì ní ọ̀rẹ́ mi. Tó sì tó sì tó sì tó sì
Mọ́mí! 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 Ẹ wò tó sì òkú, tó sì òkú, wọ́n ń ṣeré ni, kò sí ìfọ̀rọ̀ tó ṣe tó sì, kò sí ìfọ̀rọ̀ tó ṣe tó sì ẹ̀dìdẹ́ lẹ̀. Mọ́mí! Mọ́mí ẹ̀dìdẹ́.
Tọ́sí mi ò fẹ́ wá mi ò ní bẹ́ẹ̀ lọ.
Mami, mami, nǹkan tó ṣe yóò dáa. Nǹkan tó ṣe yóò dáa. Dúró ìlérí. Ẹ ṣe fún mi. Àti tó sí. Dúró ìlérí tí mo ṣe. Àṣebóyè fẹ́ já sí mi. Lérí ò ní padà ṣe. Nǹkan tó ṣe yóò dáa, mami. Mami. Àti tó sì lọ. Màmí, ẹ̀yin náà tún lọ. Wá Fèmí nìkan sílẹ̀. Ẹ Fèmí nìkan sílẹ̀.
Káyọ̀dé, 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 ojúmọdé rẹ sà, wọ́n fẹ́ kún síra rẹ léṣe. Ah! Ó wù mí kí n bá yín rìn pẹ́pẹ́pẹ́, àmọ́ kádàrá ò jẹ́, toró wu ni kẹ́ran pẹ́ lẹ́nu, òǹfà ọ̀nà ọ̀fun ò gbà ọkọ mi. Ah! Ó wù mí kí n sìn ọ́ jìnnà o, kí n bá ọ gbé títí títí tí, àmọ́ mo gba tèmi fọ́lọ́run. Àkọọ́lẹ̀ sàgbà ẹ̀dá. Ẹlẹ́dàá mi ó wà dúró tì ọ́. Ọlọ́run ó bá ń dúró tì ọ́ o. Ọlọ́run ó dúró tì ọ́.
Mami. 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 Mami.
Káyọ̀dé, ó dẹ̀ stop kó má ké mọ́ látàrí. Tó bá ní kó máa ké láti èyí títí dọ̀la. Àwọn tó ti kú ti kú, wọn sí mọ́.
Ẹ wò, n ta sọ dúró. Báwo ni kò ṣe ní ké? Ó ní kò ṣe ní bàrà jẹ́. Ìyá ẹ kú. Ẹ̀gbọ́n ẹ̀ náà ti kú. Ó ní kó máa bàrà jẹ́. Ta ní irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí? Tí ò ní bàrà jẹ́. Ẹ wò, Káyọ̀dé, ìwọ ni mo bá ló tọrọ sọ o. Sórí kan tó ṣẹlẹ̀ yìí, ìjà àgbàkàbọ̀ ti ṣẹlẹ̀ o. Àṣà lè máa wọ ẹ̀rọ ká ní kò bọ́ sí kòtò, kó lọ wọ́ Òkú mọ́ mi àtẹ̀kọ́ ẹ̀ jáde. Nígbà tó bá fún ẹ ní ìfọ̀kànbalẹ̀ ń sìn, àìsàn ló tún padà jẹ́ fọ́tẹ̀ Káyọ̀dé tó bá tún kú mọ́.
Káyọ̀dé, sórí ó máa mọ́kàn ni àríru eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Sórí ọ̀gá oníṣẹ́ ńlá tá a tẹ̀lé nínú ẹ̀sìn sallallahu alaihi wasallam. Sórí ìgbà tí ìyá ẹ̀ wà nínú oyún oṣù 2, òun ni bàbá ẹ̀ jáde láyé. Kò tún wá tán síbẹ̀, ìyá ẹ̀ tó dẹ̀jẹ̀ lé lórí tó tún wá gbójúlé, ìgbà tó ń fún wa lára ẹ̀ wá pé ọmọ ọdún 6 ni ìyá òun wá jáde láyé. Ìwọ ti mature, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò sẹ́ni tí ó dùn. Ó dùn wá débi pé ta bá ní ká máa rò ó látẹ̀ní dọ̀la, ìyá àti gbogbo àwọn tó ti kú wọn ò lè jí mọ́, àfi kó mọ́kàn. Wọn Káyọ̀dé.
Kí wọn ló fi wá fi ẹ̀sìn ra ilé ìṣe.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ṣé mo jẹ́ ànábì? Ṣé mo jẹ́ ànábì? Ṣé mo jẹ́ ànábì?
Ọ̀rẹ́ ò kì í ṣànábì.
Ẹ wo, mo fọ́rọ̀ kò kí ṣàná bí ẹ̀wò ọ̀rẹ́ mi, àjọṣe kékeré dàgbà ni o, kò rí kò sùn mí ni. Tí bá níṣòro tí bá kọ ọ̀rẹ́ mi lórí fóònù, ọ̀rẹ́ mi á yọjú sí mi.
Kéde má fẹ́ kú ti ra yín lé.
Tí bá débi báyìí, mọ́mí ti mú mi bí ọmọ. Ta ló fẹ́ ṣe bí ọ̀rẹ́ mi? Ta ni mo fẹ́ ké pé? Ìwọ ni máa ké.
Ní irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tí ò ní bára jẹ́. Ẹ Káyọ̀dé,
Ṣe ẹ̀yin ẹ̀ ní láti máa ṣe gbogbo eléyìí. Ṣé kí èèyàn ló wà bí ló ń sunkún yìí? You guys are busy crying. Òun ló wà bí báyìí. Ẹ jẹ́ ká console ẹ̀, wúlò ẹ̀ ká console kí everything kó lè ká lè gbé kúrò lọ́kàn ẹ̀. Ẹ wà bí báyìí ń ké. It's not fair. Kò dáná o.
Mọ́mí dùn mí. Mọ́mí dùn mí gan. Mọ́mí. Torí tó Káyọ̀dé. Ah, mọ́mí. Mọ́mí dùn mí gan. Ah, mọ́mí dùn mí gan. Ah, mọ́mí.
Lẹ́yìn náà fẹ́ máa dákú.
Yes,
Lẹ́yìn náà tún máa bẹ̀ bọ́ ìwé yẹn kẹ́ tún máa dákú.
Mọ́mí ni ìyá tó dàbí ìyá sí.
Káyọ̀dé o, Káyọ̀dé, mi ò ráyè o. Wọ́n ní oyè sunkún mọ́, wọ́n sọ fún ẹ, ó sunkún, ó sunkún. Wo tó bá lò nígbà tó lò nígbà, máa fi ìgbẹ́kùn ìdí ẹ̀ o, wàá máa bá ẹgbẹ́rẹ́ competition mi o, ẹjọ́ máa sunkún.
Ẹ wò ó ti tó yín. Èébú lẹ̀ ń bu látàárọ̀. Ṣé èébú ló yẹ kẹ́ bú ni àbí kẹ́ pẹ̀tù sínú? Ìwọ náà Káyọ̀dé, ó ti tó. Kó o sunkún látòní títí dọ̀la. Oníkẹ́ tó kú kó jí.
Ta ni wèrè tó ń sọ̀rọ̀? Olórí púpọ̀ láyé ẹ̀fẹ́ bàjẹ́ tó ń sọ̀rọ̀. Olúmọ, ìwọ ló tún sọ̀rọ̀. Bàbá ẹ kò kọ́lé tó fi kú o. Ẹ̀sìn lọ́kọ́lé tọ́jú àkú ni o, kó fi tiẹ̀ mọ́ o.
Ẹ fẹ́ rojọ́.
Ṣé kó máa gbówó oúnjẹ? Ẹnu ẹ ló wà yẹn. Ọmọ àti
Bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀ kó gbọ́. Kí ló dé? Mọ́mí òun lélẹ̀. Kò sí nǹkan tí mi ò tí ì bá sọ. Kí ló dé? Nǹkan tó ṣẹlẹ̀ kò sẹ́ni tí ó dùn. Tí o bá wo dúdú fún ẹyọ máa họra kí eégún ní. Kí ló dé ọ̀rẹ́ ẹ̀ tí mo jẹ́ òun ló ń jẹ́ máa bá ẹ sọ gbogbo ilé? Mọ́mí ẹ̀wọ̀ ó ti sú mi. Kò sí nǹkan tí mi ò tí ì bá sọ.
Káyọ̀dé, ní sùúrù jọ torí Ọlọ́run àtẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rẹ púpọ̀ sí i. Èmi kan ti sùn yín tó jù báyìí lọ. Ní sùúrù, Ọlọ́run àtẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rẹ ní sùúrù.
Ó tún túlẹ̀, ó tún ìfẹ́ lẹ̀ onígbè òsì. Ṣé ìyá tèmi ò kú àbí bàbá mi ò kú báyìí?
Ẹ ní pẹ́tẹ́ ẹ́. Bàbá, kí ni pírọ́blẹ̀mù yín gan pa? Kí ni pírọ́blẹ̀mù yín? Ẹ́ báwo tẹ̀ ń jábọ́ tẹ̀ ń jábọ́ tẹ̀ ń jábọ́ tẹ̀ rẹ ni eyín? Kí ni pírọ́blẹ̀mù yín?
Ẹjọ́ òṣì wo lẹ wá rò?
Ẹ káàsán o.
Ẹ káàsán sà.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, mo béèrè Mrs. Agbájé.
Mrs. Agbájé. Ẹ má bínú o, báwo lẹ ń ṣe jẹ́?
Ẹ actually business partner ni wá, àmọ́ wọ́n ta ilẹ̀ kan fún mi ní òní dẹ̀ ní final agreement láti sanwó fún ọ.
Ẹ ṣọ, ẹ jọ̀ọ́ ẹ má bínú o, Mrs. Agbájé tẹ̀ ń béèrè yìí, wọ́n ti jọ́ lọ́wọ́ ní pé wọ́n ti kú.
Mrs. Agbájé dúdú. Ó lára lóòrùn dáadáa. I like it now. Kúmà tí mo sọ dúdú lára díẹ̀ báyìí.
Òun náà ni.
Ó ga o, ṣé ọmọ wọn ni? Hey, sorry, sorry, kíkà ṣùgbọ́n ó náà rẹ̀ lẹ́kún.
Kí ló dé wá rọjú mọ́ mi? Ṣé èmi ni mo pààyè ni? Ṣé iná tó wá sunkún ti?
Kí ló dé? Kí tẹ̀lé pírọ́blẹ̀mù yín bàbá yìí?
Mi bá yín sọ̀rọ̀ jọ.
Kí ló dé?
Ṣé kí ló máa sunkún?
Kí ló ń ṣe yín?
Ṣé kí ló máa sunkún ni?
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Sẹ́rí gbogbo ẹjẹ́ ṣe ẹ̀ ń ṣòṣì bí ẹran léyà ni. Nǹkan tó kù fún yín ó yẹ kẹ́ máa kọ́ àti ìjẹ́ máa relé ẹ bá yẹn lọ ní o.
Jálọ jálọ jálọ, mo ti pẹ́ jàre.
Hello. Hello. Ah, báwo ni? Alpha na, ṣé ó ti kó dé ni?
Bọ̀bọ̀ alábàárù yẹn ti wà nípa lásìkò. Níbo ló wà báyìí?
Ok, dúró nísìn, màá bẹ́ẹ̀ nísìn in the next 5 minutes.
Ẹ àǹtí, kí la tún dúró ṣe báyìí?
Ọ̀rẹ́ Alpha, báwo ni? Mo mọ̀ ń dúró látàrọ̀ náà. Ọ̀rẹ́.
Ṣé o mọ̀ rí ni?
Mo mọ̀ rí
Òun lọ́lábàárù mi, bọ́lá tí mo rí fúra fún. I don't understand. Kí ló ṣẹlẹ̀ látẹ̀kan?
Please wait. Ní sùúrù. Káyọ̀dé. Kí ló ṣe é?
Lóde.
Kí ló ṣe mí báyìí?
Òun lọ́lábàárù tó bá mi bẹ̀rù náà.
Káyọ̀dé, kí ló dé? Kí ló Wait, wait, just wait.
What's happening here? Ṣé o mọ̀ rí ni? Kí ló máa ṣe pẹ̀lú rí fúra
Ní sùúrù náà. You don't know him. Káyọ̀dé, kí ló ṣe níbí báyìí?
Tí n bá ní kí n máa explain fún ẹ bíbá, ilẹ̀ máa ṣú.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Fún mi ní nọ́mbà ẹ̀, màá lè pè é. No, kò yẹ kó jẹ́wọ́.
Ẹ kò lè lọ báyìí o, mò ń charge ẹni tá a ti máa fowó charge fún o. Mò ń charge ẹni tá a ti máa fowó charge.
Ok, má worry, má pè é.
Okay.
Má pè é. Káyọ̀dé, dúró, má gbà. Má pè é.
Wọ́n fún wa ọ̀dà àgbà ń pè dá lọ́wọ́ àwọn Yorùbá kan máa ń pòwe pé ilé ọba tó jó ẹwà ló bù sí. So Yorùbá yìí ò yé mi ló jẹ́ kí n tọ̀ yín wá kí wọ́n béèrè lọ́wọ́.
Ọmọ alálùbáríkà ni, ọmọ tó sì fara balẹ̀ tó gbẹ̀kọ́ ní ọ. Sórí òwe tí Yorùbá máa ń pè wípé ilé ọba tó jó ẹwà ló bù sí. Ó póríṣiríṣi o. Ẹlòmíì o, àbólówó lọ́wọ́ tẹ́lẹ̀, nǹkan kan wá dé bá ẹ rí bó ti rí. Ṣé wàá rí ìgbà tọ́lọ́run bá lóun gbé burúkú dé? Mu tó ní tẹ́lẹ̀, mu tí ọ̀wà tún ní nígbà tí òfò yẹn ṣe yọ kọjá èyí tó ní tẹ́lẹ̀. Èyí yìí mà tún wá ga o. Àbílẹ̀ ẹni tó bá jó tí wọ́n bá tún ṣe báyìí yóò tún wá rẹwà sí i. Àṣẹlẹ̀ ọba tó jó ẹwà ló bù sí. Ìtumọ̀ ni ọpẹ́ bí ewé mọ́pẹ́, orí burúkú ò ní ṣe tiẹ̀, ọpọlọ rẹ ò ní jọba, ọpọlọ rẹ ò ní jọba. Ọ̀dà o láti kó ẹ̀yin èèyàn òkèlè, kí ló dé sọ́rọ́ ní sí iṣẹ́ wá lù mí ni?
Ẹ torí Ọlọ́run, ẹ má bínú.
Ṣé èébú tó bú mi? Mo fẹ́ kó kì mí sínú goro omi náà. Èbóhùn lọ lágbára, ẹnu rẹ̀ sì mú. Èmi ti ń ga bí ìyá ẹ̀ lé, èmi ò sì fẹ́ ga jọgbọ́n lọ ni. Ìyá ẹ̀tọ́ ga tí ò ní yé inú, tí ò ní làákàyè, làákàyè tèmi sì pé. Mo ti gbọ́ ẹ̀yìn ọ gbádùn.
Mo ní pé lọ́lé káfíńtà, ẹ má bínú, ẹ ń gbà sọ́lá àwọn ọ̀gá ni mo ṣe.
Bóyá ọ̀gbádùn ọ̀dà ò ní gbádùn. Kí lẹ wá tún fẹ́ kí n ṣe o? Ebi àjọ ń gbé ni, ilé mi ti ń gbé ni àǹfààní tó sì rí tó rí. Ẹ wò ó, ìwọ bàbá yìí mo rò bí ọ̀bá rí bẹ́ẹ̀, bí ẹ bá ṣe torí tirú àgbàlagbà tó gbá tì yín ń bọ́ wọ́n ṣe lé ohun tọ̀hún sí ọkọjá àyè rẹ̀, ẹ máa sọ fún o.
Kò ní pè mí kí n bá lọ, kò ní pè mí kí n tó bá débẹ̀. Ṣé gbọ́?
Kọ́ má lọ ṣe bẹ́ẹ̀ sára tàbí ọ̀jẹ́ bẹ́ẹ̀ yóò já wọjà ni.
Kò tó bẹ́ẹ̀.
Ẹni tí ọmọ ní fi ní sí è, ẹ sọ fún, ẹ sọ fún o, ó jẹ́ làákàyè òun ó pé o, ó jẹ́ làákàyè òun ó pé. Mo ti ń ṣètò bí ó ṣe kú ònú ilé, ọ̀rọ̀ ara máa lọ kó kó gbogbo ẹrù ẹ̀, mo bùn lówó tó jẹ.
Bọ́ bá tún dọ́rú ẹ̀wò gan, èmi gan ò ní tẹ̀lé lọ bí kankan mọ́ ẹ dáhùn.
Láì sẹ́ran ẹ má tẹ̀lé mi.
Ẹ̀yin ẹ wò ó, ẹ sọ fún kọ́ má lọ fa jọ̀gọ̀dì míì mọ́, kọ́ má lọ fọwọ́ ara rẹ̀ tún fa nǹkan míì níta, torí ẹbí ilé mi nígbẹ́ ni wọ́n èrí mi bẹ̀. Bàbá lọ ṣe sára àtà ọ parí nu ọ tán fún un.
Kí ayé mọ̀ jìbùrẹ́ láì sẹ́ran ẹ pẹ̀lẹ́ mọ́. Nígbà yín kébù rẹ̀ wá wọ́n bá ṣe wù ú.
A ní ọ̀dà
Sọ̀rọ̀ tó pọ̀ jù ní sí kí n ṣàlàyé.
ní ó ti pọ̀ jù déndé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الحمد لله رب العالمين. الحمد لله، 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 الحمد لله رب العالمين. فاعلموا أنه لا إله إلا الله، لا إله إلا الله، لا إله. Wá gbàdúrà rẹ̀, wá ṣàánú fún wọ́lá wọ́lá ànábì la ilaha illa Allah, la ilaha illallah, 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 la ilaha illallah.
Wọ́n ní kàkà kékun má jẹ ṣẹ̀ṣẹ̀ yóò fi ṣàwàdà. Bẹ́ẹ̀ ni Káyọ̀dé bí n bá ní n filẹ̀ ìwọ náà lọ gbà yòókù àárín máa lọ iṣẹ́ tá a rán kọ̀ kì í pọkàn. Káyọ̀dé náà ti mọ ẹ máa lọ báwọn. Rẹ o má pẹ̀yìn dà, ọ̀ya lọ jíṣẹ́ fún Káyọ̀dé mọ́rin ọsí ọ̀gbọ́dọ̀ padà. Irọ́ irọ́ jẹ́.
Mo fẹ́ jẹun. Mo fẹ́ jẹun. Má fi sẹ́nu. Bá mi mú.
La ilaha illallah, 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 Sayyidina Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Allah la ilaha illa huwa al-hayyul qayyum, la ta'khudhuhu sinatun wa la nawm, lahu ma fis samawati wa ma fil ardi, man dha alladhi yashfa'u indahu illa bi'iznihi, ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a, wasi'a kursiyyu samawati wal ardi wa la ya'uduhu hifzuhuma wa huwa al-'aliyyul 'azim. Ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo òṣòro ìgbésí ayé yín ti di pẹ̀tẹ́lẹ̀ báyìí. Ogun ìdè tó wà ní ìgbésí ayé yín, Ọlọ́run ọba ti bá yín yọ kúrò. Wàhálà ti lọ bá ó ní wàhálà, àṣàsí ti lọ bá lásàsì. Gbogbo ìdè tó wà ní ìgbésí ayé yín, Ọlọ́run ọba ti bá yín yọ kúrò. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kọ́lọ́run á wọlé àwọn bàbá wa tó gbé iṣẹ́ ilé wa lọ́wọ́, àwọn bàbá wa àṣeèkù Yúsáù Sùnúsí àdámọ̀láwọ̀ àyàtọ̀wò. Kọ́lọ́run wọlé àwọn, gbogbo nǹkan tẹ́ ń fẹ́ ìgbésí ayé yín, Ọlọ́run á bá yín ṣe. Inú yín á dùn, ayọ̀ yín á kún. Ọlọ́run wọlé àwọn bàbá wa tó jẹ́ sí wípé la ilaha illallah, Ànábì wa Muhammad. Ànábì ní inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhallazina amanu sallu alayhi wa sallimu taslima. Gbogbo nǹkan tẹ́ tún fẹ́, Ọlọ́run á wọlé abẹ́, Ọlọ́run á bá yín ṣe fún yín. Wala hawla wala quwwata.
Ádámọ̀ bá wa yá àtàwù kọ́lọ́n wọlé bàbá wa ṣé Mubashiru wọlé ọlá afákàdọ̀ kọ́lọ́n wọlé àwọn gbogbo ìdí ayé yín tó ti tú ọlọ́mọdé gbogbo kọ́lọ́n wa wọlé bàbá mi Sheikh Ibrahim Babatunde Akéwùsọlá bàbá níṣẹ̀lẹ̀ wò kọ́lọ́n jẹ́ kó gba ayé níṣẹ́ kó ṣiṣẹ́ láyọ̀ tán kó ṣiṣẹ́ láṣẹ tán wọlé bismillahir rahmanir rahim. Allahumma ya ya qayyum ya rafi'u ya qayyum akiwal mun hawadani bi qawlika ya man akhraja Adama min jannati wa raddahu wa ya man dara Ayyuba wa shafahu wa ya man ja'ala hada li Musa wa najahu wa ya man sallama Ibrahim minna ila al-murid sallimna min kulli fasa. Ya man akhraja Adama min jannati ويا من دار عيب وشفر ويا من جعل أعداء موسى ونجاه ويا من رفع عيسى إلى سماء المجنون ويا من صلى إبراهيم وسيدنا.
Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti ṣòro.
Àlàyé.
Ṣé sí eré ni?
Aláyé máa farabalẹ̀, máa ní sùúrù náà.
Ó dà.
Kí ló ní tó gbé jí márùn-ún, ṣé wọ́n ló fẹ́ kírun ni?
Èlé náà yóò lè wà.
Má bínú.
Má bínú bá wọn ṣe wá ẹni ni. Ẹ kú lọ́kọ́ jà ẹ̀wọ̀n wẹ̀lẹ̀ gan.
Lọ́rọ́ ṣe fẹ́ nà mí ni ọ̀dẹ̀ pariwo rẹ̀ ńlá lọ́wọ́.
Ẹ fún mi lọ́kọ́ ẹ fún mi lọ́kọ́ ẹ fún mi lọ́kọ́ nìyá yẹn.
Ee, kí ló ṣẹlẹ̀ ní báyìí? Kí ló dé tẹ̀sán ní pàtí kí ló wá? Gbọ́, kí ló ṣẹlẹ̀? Ẹ bá mùsùlùmí. Gbọ́ àwọn olórí burúkú yẹn. Tó bá tún pè mí, tó bá tún káwọ́ sókè fún mi, máa ní kílẹ̀ lánàá kó pè é.
Síbò wọ́n máa ṣe báyìí náà, ó rántí mi Káyọ̀dé. Wọ́n máa ṣe báyìí náà.
Káyọ̀dé, àwa orí ẹ yìí. Wà ṣé wọ́n ní ìka láti fún ni? Gbogbo tógèètì ní Mushin. Àìwọ làlẹ́ bá fàtà yìí ni ní gbogbo èbúté rò. Àbí wọ́n ní Jésù ní gbogbo èbúté. Wà orí ẹ yìí ni. Ìwọ ní ọmọ yàyà ni kí ló bá mi fà ó ṣí eré ni. Àwa ó gbọ́dọ̀ má gbé omi fún mi lọ́wọ́ wèrè yìí o.
Ọ̀ bí rẹ̀ tí mi ní sanwó tíkẹ́ẹ̀tì.
Ibo ló ti mọ eléyìí?
Síbò, Síbò ìwọ ní sẹ́ẹ̀, ṣó rántí mi ni lọ́dọ̀ àlàyé?
Táyé ni wọ́n ń jẹ́ lẹ́nu, wọ́n máa ń ta bí.
Síbò ó lè má rántí mi mọ́. Nígbà yẹn èdè bẹ lẹ́nu mi gan, ó ti yé ẹ, bọ̀ tí ìsìn Olúwa ti gbàkóso.
Ọmọ Ṣógo, ṣé mo ti kó wa?
Ilẹ̀ àlàyé ńlá.
Ṣé mo ti dìlífà?
Àlàyé.
Ẹ̀fọ́ ọmọ ìyá mi. Báyìí kò ní bàjẹ́. Wá Súlè ọmọ ìyá tèmi lélẹ́yìí. Látàyè kéré fíní, látàyè tá a bá ṣàlùwàlá máa ń sálámọ̀ lélẹ́yìí ti wà pẹ̀lú mi ó ti yí ẹ̀. Sọ́rí tá a bá rẹ̀ ní bí ẹni, èèyàn bí èèyàn, a máa ń ṣe kí ni a máa ń dọ̀pálẹ̀. Èèlò ló fẹ́ fún ẹ? Báwo ni ìṣirò owó tó bá di ìrọ̀lẹ́ fún wa ní? Níbo ló ń lọ bó ló ti bọ̀? Tó wá dé láti bọ̀ ìbò ló wà mo wá ẹ, mo pè é lọ́rẹ̀ ò lọ. Èésù lè máa ṣiṣẹ́ lọ, wọ́n máa tẹ̀ máa tẹ̀.
Àwa bí wọ́n bá sùn ní. Àyàtọ̀ sóyà wá sùn tó ń pín gbogbo. Ọ̀gá wo kárí.
Ó fẹ́ ni.
Èèyàn fún ẹ̀rọ ìṣúná
Ó fẹ́ ni.
A yàtọ̀ sáwọn kan, ìgò kan, èèyàn mẹ́fà ló ń pín wọn. Gbogbo ọmọ iṣẹ́ tèmi ló gbọ́dọ̀ lówó lọ́wọ́. Èmi lárúkú mo ní dísàìkú tó pa mí.
Bàbá máa pàṣẹ sí abẹ́rẹ́ kárí ayé nígbà.
Títí ta wà lẹ́yìn alágbára.
Ó yá ọmọ ológo tìrìtì. Ó yẹ lókè. Bàbá ìdí.
Ilé àgbàlagbà orí ẹ wà ní ọjà wọn ọlọ ọlọ ẹrú kú láyé ẹ ìwọ làwọn ò dá. Ọ̀gá ti dé. Ọ̀gá ti dé. Orí àkàbà gbádùn lọ lókun ó ti dé.
Ẹ dídé jòtí àrò, pápí tìjọ.
Tuwálé àbá, àgbàlagbà.
Angel, Angel.
Stop ṣe bẹ́ẹ̀ náà, ta ni angel?
Ṣé o mọ̀ yẹ́ ẹ̀ rí?
Ìyá ẹja, ìyá ẹja. Ìwọ ọmọ yẹn lẹ́jà rí yàrá ìyá rẹ̀. Àbá tún ṣe pé fún bọ̀ ètò sọ̀yà àrọ̀ mọ́. Èmi ṣó mọ yẹn lẹ́jà rí?
Òní ta fún ìyá ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Nígbà bàbá wọ́n ti bínú wá. Ìbìrì oníjẹ kókò gbé ní sọtẹ́ ní èmi rẹ̀ àjẹtọ́ ní máa ń jẹ òní sùúrù. Símò! Símò! Mo ṣáà gbọ́ pé mo sọ̀rọ̀ náà. Jọ Símò, má bínú, bébì yẹn, bébì mi tí mo ti ń jẹ tipẹ́tipẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bọ́ kò sí nǹkan tó díjà lẹ̀ láàrin wa torí pé ohun tó wà lórí ẹ̀ tó jẹ́ góòdì yẹn, owó ẹja ni. Bọ̀gbà tó wá sọ lójú ẹ̀sìn pé ṣé òun mọ̀ yẹn ẹja rí, bọ̀ nǹkan tó yẹ kí rí tó yẹ kó ṣe ni pé kó ṣá lẹ́nu pé wọ́n sọ bẹ́ẹ̀ sàgbàlagbà. Bọ̀ ìwọ́n mọ bó ṣe ń ṣe yẹn mi mọ nǹkan tó ń ṣe o. Tó yẹ jẹ́ kí n mọ̀, mi mọ tinú ẹ̀sìn o torí pé wà á sìn pé débi tó dé yìí kò ṣẹ̀yìn àwa rè torí pé tìgè branch chairman gangan ó ń sọ fún mi jọ yẹn gbà tó mú ẹ wá pé kí n má ṣe bẹ́ẹ̀. Bọ̀ mo sọ pé kó má ṣe bẹ́ẹ̀, pé kó jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ fún ẹ pé ọmọ ni ẹ, kó máa ṣe kí ló máa sọjọ́ bọ̀ bó ṣe bá rán sọjọ́ yìí ni òye mi báyìí o. Bọ́mọ yẹn wí lójú mi kó dẹ̀ tàn mí lẹ́kọ̀ọ́ lọ.
Yes, sir. Pé mo sọ fún ẹlẹ́kan náà. Pé mi mọ̀ yẹ́ ẹ̀ rí.
Ẹ ṣe kí ni ẹjọ́ ṣé wọ́n bí ẹni sùúrù ẹ̀ máa gbọ́ sẹ́yìn tí bá ti ń kí ẹni sùúrù ó yẹ yín olórí níwájú gbogbo lórí.
Níwájú àwọn wo?
Jọ̀ọ́, ṣé bó ṣe sọ pé òun ò mọ̀ ẹ́ nìyẹn? So kí n yọ ìbọn kí n pa àbí nǹkan tó fẹ́ kọ́ nìyẹn?
Ọlọ́run.
Máa pa olùpàrọ̀ ó sọ̀rọ̀ lọ́wọ́.
Ó ṣe wọ̀.
Ó lè pa ọ́ sórí big fish àbí kí ló ń pè é.
Possible.
Ó mọ Ọ̀yọ́ ló pè
Mo máa ń sọ fún ẹ, mo dẹ̀ máa ń kìlọ̀ fún ẹ wípé ibi tí n bá ti wà máa ṣọ́ ara mi sí ẹ, láì kí n bínú sí ẹ.
é. Símò, èmi ni kò má jẹ́ bínú sí. Èmi ló bí pé wọ́n ní pẹ́ ṣe oúnjẹ koríko abẹ́ ẹ̀ ni. Kò wá yé mi bóyá bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ wẹ̀ lórí burúkú tó bẹ̀rẹ̀ bí sí i. Ṣé torí òní ìlú ṣe sọ fún mi pé kò má bínú sí mi? Èmi ẹgbẹ́ mi gun igi mú jìnnà sórí gàn.
Jẹ́ kó mọ̀.
Ṣé ijó òun ló bẹ̀rẹ̀ ló ṣe ń ṣe léyìí? Kí ló ṣe ẹ̀?
Ṣé kí n sọ kankan fún ẹ, ẹja ńlá? Wo mí dáadáa. Tí Ṣàngó ẹ tó bá ń pàràbà, tó ń fà kòkò ya bíi tigi ńlá ẹ̀mí sí mò gan.
Ẹ wá sọ fún ẹ. Símò, Símò, tí ọjà mi bá bínú, tó bá da omi rú, ẹ má gbàgbọ́, ó bá gbé ìjà lájọ ẹ̀ ṣubú.
Ó jẹ́ kí n sọ kankan fún ẹ.
Tí ìjà lájọ ẹ̀ kí ẹ tóbi jù bẹ́ẹ̀ lọ, máa wọ odidi lọ́kọ̀ bá bínú.
Bọ̀bọ̀, ṣó fẹ́ gbọ́ big fish?
Èmi Símò.
Big fish, jẹ́ kí n sọ kankan fún ẹ. Sórí bó ṣe ń wò mí, ó lè kéré lóòótọ́. Àmọ́ òkìní ni mí tó ṣòro gbé mi. Àwọ̀sí ni mí pẹ̀lú. Bó ṣe lè tóbi tó nínú àgbà mi tí bá dáwọ́, mo máa mú ẹ ṣíkùn.
Gbé fún.
Big fish o, inú mi dùn òpòwe kan lẹ́ẹ̀kan. Ó ní ẹṣin òkè jẹ koríko abẹ́. Ìyẹn koríko tí ò bá fún ẹ. Koríko tí ò bá tí green ẹ̀ tí ò yọ dáadáa, òun lẹ́ṣin ò ní jẹ. Ṣọ́ ara ẹ̀. Ṣọ́ ara ẹ̀.
Ọlọ́run.
Níjẹ́ máa bàjẹ́ fún nǹkan tó bá ṣe. Kò sí nǹkan tí bàbá alákùn bàbá yín bá lè jà lé ní èmi mo jẹ́ ẹ̀dá. Ṣé lẹ́yìn gbé ibà yẹn tí ń fa kú, ẹ máa rí kú. Ẹ ti ń fogun, ẹ máa rógun. Ẹ ń fọ wàhálà, ẹ máa rí wàhálà. Ṣùgbọ́n tó bá ti wá rí tó bá rí tó torí tèmi ọjọ́ bá bínú. Ìyá alága igi yẹ, ó ti di màmá wó di igi yẹ.
Kí ló ṣe? Jẹ́ kí n sọ kankan fún ẹ big fish. Sórí ibi tẹ́mi sí mo ti bá ti ń kín tí mo ti ń dun, sórí bó ṣe ń wò mí, kìnìún ńlá ni mí tó ń gbé gbogbo ẹranko. Wá ẹ̀yin ọmọ mi, ẹni sùúrù, ojú ẹ̀jẹ̀ la bọ́ bá, ojú ẹ̀jẹ̀ lọ bá ra, ojú ẹ̀jẹ̀ lọ bá dà, ojú ẹ̀jẹ̀ lọ bá fi jọba.
Bàbá o! Ṣé ká ṣíkun ni?
Sórí tí o bá ṣọ́ra, bó ṣe wà ibi bì, ó máa padà bí ẹ.
Ẹ ní ṣe.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Mo fẹ́ jó yí ẹni. Ogún ọdún ṣáájà ẹ fi ń sáré. Mo fọ náà ṣẹlẹ̀ rí. Eré fàájì mi fẹ́ ṣe ni o. Kò sí nǹkan tí bàbá alákùn bàbá yín bá lè jà léde. Èmi mo jẹ́ ẹ̀dá. Ṣé lẹ́yìn gbé ibà yẹn tí ń fa kú, ẹ máa rí kú.
Ẹ o, má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́ láéláé. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Hey, imagine, irú ọ̀rọ̀ wo nìyẹn sẹ́? Ah, Ọlọ́run má jẹ́.
Mọ́rọ̀kẹ́, mọ́mí Kẹ́mi, ẹ ṣe sùúrù fún ọmọdé náà. Òkun òun rúru káwá rúru. Ó ṣàgbọ́ gbogbo àlàyé tó ń ṣe. Jẹ́ ká ní sùúrù fún un, jẹ́ kó ṣàlàyé fún akọni náà. And you, Kẹ́mi, ẹni tó sọ pé ó ń bọ̀ nílé, àmọ́ iye tó ṣù, àmọ́ ilé tó ti wá. Ṣé o mọ oore ṣòro ṣe? Èyí ọlọ́mọdé aṣọ́re tó máa dìbì mọ́ wa lọ́wọ́ ni. Tí nǹkan bá lọ ṣe, ìjọba ò ní bá wa gbọ́ yín pé àrùn lọ́wọ́ ni. Àbí ọmọ tá a gbà sílé tá a mọ ibi tó ti wá, àmọ́ yá àmọ́ bàbá ẹ̀. It's dangerous.
Daddy, torí pé mo Káyọ̀dé ni, ẹ̀wò tẹ́ bá mọ Káyọ̀dé ẹ ní sọ̀rọ̀ báyìí. Daddy, ẹ wò, Káyọ̀dé is a nice person, number one. Ẹ wò, in fact, kò sí nǹkan tí mo need in school tí kò fún mi. Gbogbo ìgbà tí mo ní mo wà stranded, kò sí nǹkan kan lọ́wọ́ mi. Káyọ̀dé ló máa help mi. And there are some assignments tó yẹ kó ti máa lé fún mi jù mo ní lè ṣe. Tí bá ti pé Káyọ̀dé lọ́wọ́ kan báyìí, kò ní ó máa sáré dá mi ló máa bá mi ṣe ni. And ó wá láti ilé rẹ̀, ìyá àti bàbá ẹ̀ wà òkè. But of recent náà làwọn parent ẹ̀ kú bí mo ṣe rí báyìí. Ọjà tí mo lọ lé ní, daddy, tẹ́ bá rí Káyọ̀dé, daddy, Káyọ̀dé wá dá lábàárò, wá bá wọn gbẹ́rù. Daddy, ẹ jọ̀ọ́.
It's alright, it's alright. Wọ́n ní ojú ló ń rojú ṣàánú. Àbí àwọn ọmọ tiwa náà ń jáde, wọ́n rí ràn lọ́wọ́. A máa wò ṣe fún náà ni. Àbí wò ó, sọ pé kó máa bọ̀. Ọlọ́run á bá rò wọ́n pọ̀. Àbí kò yẹ jẹ́ kó máa bọ̀. It's alright, it's alright.
Daddy, mo sọ fún yín pé ẹ ń bọ ọmọ yìí jẹ, ẹ ń bọ ọmọdé yìí jẹ. Anyway ṣá, kò sí wàhálà. Ẹ̀yin ló lórí ilé, nǹkan tẹ́ bá ti sọ náà la máa tẹ̀lé. Àmì mi sọ tèmi o, mo sọ tèmi o, mi lè gbóyín lẹ́nu. So mo mọ̀ pé nǹkan tó bá ti dà, òun náà lè máa ṣe fún wa, kò sí wàhálà.
Thank you.
Ẹ ó ti dà.
Wo thank you, ẹ ọjà.
Daddy.
Má jẹ́ káráyé fi mi ṣẹlẹ́yà. Má jẹ́ káráyé fi mi ṣẹ̀sín.
Ṣáà má mi sàn. Then another thing, mi ò fẹ́ kó rí ẹ bí ará ìta. Mo fẹ́ kó ka rẹ mọ́ family. Mo fẹ́ kó rí rẹ bí, mo fẹ́ kó rí rẹ gẹ́gẹ́ bí ọmọ wa. Má ríra rẹ bí ará ìta. Gbà pé àwọn òbí ẹ, àwọn òbí ẹ, àwa náà dẹ̀ ti believe pé ọmọ wa ni. Nítorí pé a gbẹ ọmọ wa. Àbí kò yẹ, ìwọ dẹ̀ mú wa. Má ríra bí ọmọ ìyá àti.
Bá ti sọ náà la máa ṣe fún wa. Wọ́n gbára yóò gbà àyè pọ̀ rẹpẹtẹ láti gbọ́ ọmọ tó dáa. No problem.
So no problem. Mo ti arrange ibì kan nínú ilé. Ibẹ̀ máa lọ sùn.
Kò sí ọ̀rọ̀ kankan tí fẹ́ sọ, sọ́wọ́ àti jẹ́ pé ẹ ti ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Kí ló ń ṣe ọ̀gá kúdà? Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́ kúdà? Ọ̀gá tó bá fẹ́ sọ owó tó kó bá lọ ó ṣí èrè ni. Ilẹ̀ pẹpẹ, ilẹ̀ pẹpẹ, ilẹ̀ pẹpẹ, ilẹ̀ ló ṣe ẹ́. Ilẹ̀, ilẹ̀. Ó ṣí ni. Ilẹ̀ pẹpẹ, ilẹ̀ jọ bá sílẹ̀.
Ẹdùn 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 dúró, ṣé wo ni mi ò tó wo ni àbí wo ni mi ò tó wo ni?
Kò yé mi o,
Mo sọ̀rọ̀ tún sọ̀rọ̀, mo sọ̀rọ̀ tún sọ̀rọ̀ bó ṣe èrè.
Ee, mo dára.
Jẹ́gẹ́! Ó yà tó bá tún sọ̀rọ̀ kan màá ní kò fọ́ lórí ẹ̀.
Màá fọ́ ẹnu ẹ.
Ìwọ wọn ní kò wá wọ bí àbí. Àwọn tiẹ̀ ní símò, wọ́n ti fi wá ka wán. Èmi ò dẹ̀ kí n ka wán, 10 ni máa ń kà lẹ́ẹ̀kan náà.
Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
Ṣùgbọ́n mi ní ṣe kí ni mi ní jẹ́ kó ṣe ẹ́. Màá jẹ́ kọ́kọ́ rún ẹ ni.
Ọjọ́ mọ̀.
Tó bá ti rún ẹ, wàá lọ ṣe kí ni òun jẹ́ sáńpù fún wọn. Tó bá máa fi dé, àwọn àgọ́ wà níbi ẹ̀jẹ̀ kọ́ máa bọ̀ wá.
Ó máa pa gan.
Tó bá pé wá wọ̀ ní pé lọ ọ̀lẹ́.
Yàrá ìyá ẹ̀. Ọlọ́run.
Máa wọ̀ ẹ́ ṣèfojú mọ̀.
Ọjọ́ bàbá mi.
Wọ́n máa tún ṣẹlẹ̀ ya ẹ̀jẹ̀ kọ́ mọ̀.
Bàbá.
Ẹ̀fọ́ lórí ẹ̀jẹ̀ kọ́ mọ̀. Ṣọgbọ́n bàbá tún pẹ̀ wá ẹ̀ ní pẹ̀ lọ àkọlé ibùkún ní ìwọ. Ọ̀rẹ́ ìdílé.
Oya.
Dempsey! Dempsey! Ah! Dempsey! Dempsey! Ah! Dempsey! Ẹyin!
Wọ́n wà ó sì
Kí ló dé ní ẹ? Kí ló dé ní ẹ? Ọdún
Ọjọ́ tàtà àtọ́jú tó bá pàdé, ọjọ́ náà lẹ́wọ̀ ojú wájọ.
Ìyá
Wá o ti pàdé mi sí mọ̀.
Dákẹ́nu ẹ̀! Dákẹ́nu ẹ̀! Ó gbà lẹ́nu ẹ̀ níbo? Ọlọ́fọ̀ náà ni. Oníkàtà wà oníkà àkàrí. Ìwọ àbọ̀ òṣìṣẹ́. Gbélé gbélé àbùsọ̀kọ̀ gbélé gbélé yọ àbọ̀ òṣìṣẹ́. Kí ló dé ní ẹ? Ọ̀gá wọn ló ti wá. Ètò ọ̀gá wọn ni.
Síbò! Síbò! Ó lè ṣe! Ó yá mo fún Síbò! Síbò!
Kí ló dé ní ẹ?
Oya oya! Oya! Síbò!
Ìyá
Àbíyàlá yàrá àbíyàlá wa dọ̀bálẹ̀ àwọn wà lẹ́ àbíyàlá yàrá ń ṣe àwọn oríire tani yá ẹ̀ ṣé ọmọ ọmọ oníkú rẹ̀ ẹ agbègbè tani yá ẹ̀ níbo ẹ̀yin tó kú ẹ̀ ń ṣe oríire tani.
No pick your leg, Johnny. No pick that guy leg.
Ìwọ ló tó, ìwọ tó láti ṣohun gbogbo, ìwọ ló tó.
Ọdún.
Bàbá, ìwọ ló tó,
Olúwa mi o.
ìwọ ló mọ̀ ọ̀rọ̀ ayé mi.
Ṣí ẹ gan-an tí wọ́n bẹ̀rẹ̀ sí hàn látàárọ̀ ó pọ̀ wọ́n lè ṣí géètì.
Ẹ mọ́ bínú.
Ó bẹ̀rẹ̀ oníranù.
Wo ẹ look here, Mr. Man. Jẹ́ ẹ sọ nǹkan kan fún ẹ. Sórí ijọ́ tí o máa kúrò ní ọgbà yìí, ó tó jọ́ kejì. Mo wà á tán bẹ́ẹ̀ for almost 5 minutes tí mò ń tẹ hàn, tí mò ń tẹ hàn, ó dẹ̀ sọ pé wọ́n ní gate man ilé. O ò dẹ̀ gbọ́ pé mò ń tẹ hàn. Very soon máa mú un.
Kò kí ń ṣe bẹ́ẹ̀, mo lọ mo lè sùn ní àmì àjọ.
Ìgbà tó yẹ pé tí o ti fẹ́ pa tọ̀tẹ́ ẹ̀ jẹ́, tí wàá tẹ̀ wá every time, ìwọ lọ sùn, ìwọ lọ yàgbẹ́, idiot. Wọ́n jẹ́ ẹni tí wá síbẹ̀ yẹn jọ mí kí n park, kí n tẹ hàn lẹ́ẹ̀kan kó má dáhùn, wàá gbóòórùn rẹ̀.
Kò yẹ kankan. Ọlọ́run kò kí ṣàánú gbogbo gbà gẹ́gẹ́gẹ́ náà ni.
Tade. Tade. Kọ́ mi tó wà lákàtẹ̀, mo rí pé òun bójútó dáadáa. Inú mi ṣẹ̀ṣẹ̀ wá dúró sí ẹ. Ò ní ṣe tí o. Ò ní rí dààmú. Ayé ò ní rí ẹbí ṣe. Tade. Tade. Ọgbọ́n ọmọ ìjọ ló.
Lálàkọ̀kọ́, mo dúpẹ́ pé mo ránṣẹ́ pé yín ẹ dẹ̀ wá. Àfà, ṣé mi pé last time tí wá sọ́dọ̀ yín, ẹ̀dẹ̀ jẹ́. Tẹ bá rántí ní last time tí wá sọ́dọ̀ yín, mo ní mo rí àlá tó ń bà mí lẹ́rù. Àlá ìjayà ni mo lá. Mo ṣàlàyé fún yín gbà yẹn. Ẹni máa bá mi gbàdúrà sí i. Àlá òun náà mo tuntun wá lá padà yìí. Àlá eléyìí bíi tàlákọ̀ọ́kọ́, but ó já mi láyà púpọ̀, àfà. Mo dẹ̀ rò wípé ẹ kì í ṣe báyìí tẹ́lẹ̀. Ẹ wò ó, kò yé mi, kò yé mi. Tí bá ní ó yé mi, mo ń parọ́ tàn yín.
Bàbá, kọ́lọ́run ọba àlekè ọlá kó ṣàánú wa. Iṣẹ́ Ọlọ́run náà la gbà. Mi ò fi ọ̀rọ̀ yín ṣeré. Bí ẹ ṣe kúrò lọ́dọ̀ mi lọ́jọ́sí. Bàbá, gbèsè ni gbèsè ń jẹ́. Nínú Islam, èèyàn gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú gbèsè. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ó ní mọ́tò lè mu'min mọ́ alákòókò gbèdé níhi àtà yókèdà àlù. Ó ní bí èèyàn bá fi lè jẹ gbèsè kú, ẹ̀mí ẹni tó jẹ gbèsè ń gbèsè yóò wà lọ́rùn títí tí ó fi rẹ́ni bá san. Nǹkan táwa ṣe ń sin ni pé a ó máa bẹ Ọlọ́run, a ó sì máa gbàdúrà kọ́ ló ń tọ́ wa sọ́nà, nítorí ìdínà siratal mustaqim àfinimọ̀nà lọ́lọ́ ẹ̀ kọ́ ló ń tọ́ ìmọ́lẹ̀ sí fún wa, ká lè ráwọn ẹbí ẹni yìí, ká lè ṣe kíni, ká lè hand over nǹkan wọn lé wọn lọ́wọ́. Ẹ wá gbọ́ o, ẹ má fọlọ́run lẹ̀. Insha Allah, bàbá ti fi ọ̀rọ̀ yìí síwájú Ọlọ́run, ó dá mi lójú pé lágbára Ọlọ́run ìrọ̀rùn náà ni ó já sí. Ẹ jẹ́ àbí Ọlọ́run, ẹ jẹ́ àtàdúrà. Ìyá kún bismillahir Rahmanir rahim.
Àmín.
Allahu la ilaha illa huwal hayyul qayyum. La ta'khusuhu sinatun wa la nawm. Lahu ma fi samawati wa ma fil ardi.
ذا الذي يشفع عنده إلا سنة ولا نوم له ما في السماوات وما في الأرض ما ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Amina.
Ayé mi kó pé ṣàránṣẹ́ ayé mi kó pọ̀ o, bàbá láàánú. Wò mí náà bí mo ṣe ń fẹ́ gbẹ̀yìn bàbá. Wò mí o bí mo ṣe ń fẹ́.
Káyọ̀dé,
Ẹ bá sọ.
how are you? Níbo ni wọ́n ti ráṣọ tó wọ̀ sọ́run?
Aṣọ mi ni sà.
Aṣọ lélẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
By the way, mọ́mí yín wá.
Ẹ wọ́n wà nílé.
Good. Sweetie, darling.
Yes, dear. Ah, ẹ ti dé.
Thank you. Yeah, mo ti dé, mo ṣe wọlé ní báwo, how are you?
Èyà, ẹ káàbọ̀. Ẹ kú àtàárọ̀.
Yeah.
Ẹ káàbọ̀. Mi mọ̀ pé ẹ ti dé. Ẹ ti dé. Ẹ kú àtàárọ̀. Ah, ṣé kò rẹ̀ra báyìí?
Traffic ni, ó rẹ̀ mí.
Èmi náà ti rí bẹ́ẹ̀.
Ó dáa. Káyọ̀dé, ṣé bí ìgbà tí ìwọ wọnú ilé yìí, Káyọ̀dé ló sọ fún wa pé òun jẹ́?
Bẹ́ẹ̀ ni sà, Káyọ̀dé lórúkọ mi tí wọ́n sọ mí. Kí mọ́yìn mi tó kú, wọ́n sọ wípé dáàdì mi máa ń pè mí ní Mustapha. So àwọn dẹ̀ máa ń pè mí ní Káyọ̀dé.
Nǹkan tó ń sọ fún wa nísìnyí ni pé Al-Mustapha yẹn ni orúkọ sínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni,
Ọmọ ìlú wo ni?
ọmọ Ìsẹ́yìn ni mí.
Ìsẹ́yìn.
Ìsẹ́yìn Òrò, ọmọ Ìbẹ́dìmọ̀kọ.
Ìwọ ló tó bàbá. Ìwọ ló tó.
Nǹkan kan ń yà mí lẹ́nu, mi ò lè gbọ́dọ̀ má sọ fún ọ.
Kí ni?
Sórí ọmọ mi Mustapha yẹn.
Kí ló ṣe? Ṣe bí bọ́ọ̀yì ẹ̀kọ́ ni?
Yes, gbogbo nǹkan tó ń ṣe bí àrà bí àrà ni, tó bá sọ̀rọ̀ bí àgbàlagbà ni. In fact, ní kò sí ní tó ṣe tí ò ní jẹ́ ìyàlẹ́nu. Mo wá wò pé irú ọmọ bẹ́ẹ̀ kí n kúkú fi gbogbo taratara kí n fi support ẹ̀, so that irú ọmọ bẹ́ẹ̀ tó bá máa dàgbà, I believe pé ó máa jẹ́ nǹkan kan pàtàkì láwùjọ. Àbí kí ló fi?
Ṣé orí àwọn ọmọ tá à ń bí ń sìn? Àwọn ọmọ kọ̀ǹpútà, àwọn ọmọ kí tẹ̀ ní fẹ́ kọ̀ǹpútà age, tó yẹ pé brain wọn ó, in fact, ó sharp ju tàwọn òbí wọn lọ.
Kọ̀ǹpútà age, àwọn ọmọ ìgbàlódé.
Wàá rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́mọ tó lajú tán bá bí pàápàá.
Ó máa tọ́jọ́ 7. Èmi náà ń wò ó.
Kó tó mọ̀.
Tẹ́lẹ̀ tó wá ṣàpù yàtọ̀.
Sórí Ọlọ́run ràn wá lọ́wọ́ ni. Kí là ń fi ọ̀dọ́ wa ṣe? Ṣebí nítorí àwọn ọmọ náà la ṣe ń ṣiṣẹ́.
Yes.
Tọ́lọ́run bá dẹ̀ ti ṣe kéèyàn rán wọn lọ síbi tẹ́rù ò tí ní bá wọn.
Gbà wọ́n.
Gbogbo education tó bá fẹ́ fún wọn, à ń make sure pé a fún wọn.
Èmi tiẹ̀ ti pinnu lọ́kàn àwọn yẹn sì pé gbogbo tó bá gbà ni màá fún ọmọ yẹn. Mo fẹ́ kó kàwé lábọ̀ so that I lè ní more experience to
Bẹ́ẹ̀ sì ni. Of course, kì í tẹ́ ń ṣe experience nìkan, investment ló jẹ́ fáwọn òbí.
you can see torí ọjọ́ alẹ́.
Because bẹ́ẹ̀ ni investment tiwa nìyẹn. Kò tí yẹ bá a ṣe wùyàn ló ṣe lè náwó ẹ̀. Tó bá wùn ẹ́, o lè fi kóbìnrin. Tó bá wùn ẹ́, o lè fi kọ́lé.
Wọ́n èmi tiẹ̀ máa náwó tèmi lórí ọmọ.
O lè.
Nǹkan tó wà mẹ́sì tábà kò ń bí ìjà lọ ṣe aládùn ní ọ̀dọ̀.
Lọ́dọ̀ ìyá rọbọ. Oh, serious.
Ọlọ́run, àdìtú lọ̀rọ̀ ẹ̀. Àṣé ọ̀rẹ́ mi tí mò ń rí lójú oorun, òwe ló ń pa fún mi. Èyí túmọ̀ sí pé ara lé ń wájà ọmọ ọ̀rẹ́ mi tí mo gbà sọ́dọ̀, Káyọ̀dé, àṣé òun náà ló ń jẹ́ Mustapha.
Ọ̀rẹ́ bí ló wà ní. Ọ̀rẹ́, ọ̀rẹ́, kí ló dé? Ọ̀rẹ́, kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó tó yìí?
Báwo ni wọlé?
Tí mo fi kanlẹ̀kùn, tí mo fi rìn débi, kódà bí ṣe ń bọ̀ gan, mo ń pariwo bọ̀ ni mo ń pariwo ọ̀rẹ́ ọ̀rẹ́ ọ̀nà tó ń tí mo tó tàbẹ̀kùn tó mọ̀ pé kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan, mo ń rò nípa business mi. Èmi àtàwọn kan dá nǹkan pọ̀, so ó ní wọ́n ṣe ṣe wọ́n fún mi latitude, so òun ni mo ti torí ẹ̀ mo
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́, business wo ló fẹ́ máa bẹ̀ẹ́ lẹ́rù níbi tó bá dé yìí? Ládùúgbò gbogbo oore tọ́lọ́ ń ṣe fún ẹ. Business wo ló tún lè fẹ́ ṣẹlẹ̀ at this time tó máa bẹ̀ẹ́ lẹ́rù?
Ṣé máa tún máa fi nǹkan kò fún wa? Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ síbẹ̀. Believe me, kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Tó bá ní ká mẹ́nu kúrò. Ẹ kí ló dé tó wá dress báyìí? Ó ti gbàgbé wedding ta lọ ni.
Ah! Ṣé o believe pé mo ti gbàgbé pé èní ni wedding ṣá?
Of course na, kí ló dé? Ó yá, ó yá, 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 lọ múra.
But ibi tá fẹ́ lọ yẹn, mood mi ò sí in my right mood. Mi ò rò bí máa lè tẹ̀lé ẹ lọ sí party náà.
Kí ló dé tó ń ṣe báyìí? Nígbà tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ wa both home and abroad, everybody ló máa wà ńbẹ̀. Tó jẹ́ pé wọ́n gọ́gọ́gọ́gọ́gọ́ ní kókó, ìwọ gọ́gọ́ la fẹ́ máa wojú ẹ̀mẹ́. Kí ló dé tó wá lò lọ?
Ó, what are friends for? Tí n bá lọ, ìwọ lọ ṣe ojúṣe mi bẹ̀. Lọ ṣe ojúṣe mi now. Anything tí a bá fẹ́ pín pàǹgbà tèmi wá, oúnjẹ tí a bá jẹ ń bẹ̀ jẹ tèmi mọ́ titi ẹ. Logo tí tèmi mọ́ titi ẹ. Ṣọmọ tèmi mọ́ titi ẹ. It's all well and good.
Ẹ kò sí wàhálà tó bá ti ní ò lọ. Kò sí wàhálà ẹ bọ̀dọ̀ rẹ̀ ó tó ní máa gbé. Ṣé kí n tẹ̀lé ẹ lọ?
No, driver gbé.
Ẹ ó ti parí. Ẹ àbí báwo ni? Ẹ ó ti parí lọ́ra.
Àti pé pàápàá gbogbo títóbi wa, gbogbo ọlá ta nílé ni, owó bàbá ẹ wà ńbẹ̀. Owó mi àti bàbá ẹ la fi ń ṣe big man káàkiri káàkiri. So tó bá jàǹfàní nínú owó daddy ẹ náà kò, èmi ò rò bí ó pọ̀ jù. And nípa tí ọmọ ọ̀dọ̀, wípé ó fẹ́ máa gbé gbágbá wo gbágbọ̀n yẹn, look for ọmọ ọ̀dọ̀ or máa bẹ́ẹ̀ wá kan tó máa máa ṣiṣẹ́ fún ẹ. Anything tó bá fẹ́ ṣe, a máa bẹ́ẹ̀ ṣe. No, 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 má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Anyway, kò sí wàhálà. Sọ́fà tètè ní ẹ máa bá mi wọ́ ọmọ ọ̀dọ̀. Kò sí problem. But èmi ò lè dáṣẹ́ inú ilé ìṣe o, ẹ mọ̀ o, ẹ mọ̀ o, mi ò lè ṣe wàhálà o. Ah, mi ò lè ṣe wàhálà bí mo ṣe wà yìí o.